Abábábá yẹn lọ ṣẹ́gẹ́t.
Bàtó jẹ́ òdodo Ẹ jẹ́ kórí òdodo lẹ́wà.
Ìgbà tó tún ní gbọ́dọ̀ 3 weeks. Bí mo tún ṣe ní ẹ̀rọ àbàlẹ̀ ní bá tó lé nǹkan wá fún mi pé wọ́n ní kásítọ̀mù mi náà máa ayé ìpín ṣe
Àwọn aráàlú wa Bàndírì wa ti pàdé mi ní Takí.
Allah platform tèmi.
Olùṣeṣe.
Àwa tó láti Takí lọ sí ilé bàbá mi
Níkùlẹ̀. Ìjọ tó yẹ kó fẹ́ mọ lọ sókè.
Alájí Ali rí mi.
Mo bá ní mo lónìí
Alájí Ali rí wa báyìí lọ ó sì sá padà ní kí ló fi rí lẹ́kùn.
Lọ sí ìgboro kí n padà sí nígbà tí màá délé báyìí gbogbo àrùn nígbà tí màá délé
Kò gbọ́dọ̀ wá sá. Àwọn ọlọ́tẹ̀ nìyẹn, wọ́n gbọ́dọ̀ sá, wọ́n lẹ̀ ìwé máa rọ̀ gírí lẹ́yìn.
Aláàjì tó pè mí lẹ́jọ́ 1 billion.
Aláàjì wo? Ẹ máa dárúkọ ẹni yẹn gangan.
Aláàjì Mọ̀súrù.
Aláàjì Mọ̀súrù Èjìdé, wọ́n tún pè é lẹ́jọ́ míì lélòó?
Wọ́n pè mí lẹ́jọ́ mi tó ní 1 billion. Meanwhile, that case is still going on.
Kí lẹ ṣe? Ń pé kí lẹ ṣe?
Defamation of character, 1 billion. What's supposed to be as a civil case, not sorry, criminal case. Wọ́n
Sorry, criminal case, of course. Wọ́n ti rí àwọn supporters tó ti ń support wọn, ti direct wọn ni.
Lọ́wọ́ tó wá sí tó wọ́n padà wá tó wá sí tó wá sí ní civil case láti pé kọ́ lè bá frustrate mi, kémi ó lè bá àárín yàn lọ́pẹ́ lọ́wọ́ bá mi bẹ̀bẹ̀.
Kẹ́ lè bá jáwọ́ ni.
Ẹgbẹ́ òsì wọ́n lè lọ.
Wọ́n ti support wọn ni, àwọn èèyàn kan ti support wọn, ti kún wọn lábẹ́lẹ̀ láti máa mọ bóyá máa frustrate àwọn èèyàn tó bá wà lórí ààrẹ láti sọ wọ́n dẹni ẹ̀bí. I know them.
Second, Meanwhile, ìrànlọ́wọ́ kan táwọn ọlọ́pàá yẹn ṣe fún mi ni pé they gave me my phone wípé àwọn fax tí mo bá ní kí n jẹ́ káwọn orí.
Ọ̀rọ̀ kan wọn láti. Náà.
Mo wá fún wọn ẹ̀wò yìí, ẹ̀wò yìí, ẹ̀wò yìí, káì, which kind of people is this religion?
Allahu akbar, la ilaha illallah. Ọlọ́pàá tí ì ṣe mùsùlùmí sọ bẹ́ẹ̀.
Àwọn èèyàn wá ní kéde o transfer ní àwọn èèyàn wá ní kí n transfer kí n yẹn sọ́dọ̀ àwọn tó mẹ́ẹ̀ẹ́dì kó kúrò lórí fóònù mi ò mo ní mi ní jẹ́ kó kúrò lórí, but this is a big fact. Gbogbo táwọn náà rí yìí yàtọ̀ sí gbogbo nǹkan tó ń kẹ́ tó padà ṣẹlẹ̀ níbẹ̀ yẹn náà. Ṣẹ́gẹ́t? Lọ́ba di pé mo ṣe bẹ̀rẹ̀ sí mo pè é kóòtù, mo ṣe fi pé kóòtù pẹ̀lú wọn nìyẹn, 17 good solid months.
La ilaha illallah.
Láàfin lọ, láàfin bọ̀, láàfin lọ, láàfin bọ̀, láàfin bọ̀, láàfin bọ̀, láàfin lọ, láàfin bọ̀. Ìgbà tó dijọ́ kan lọ́lára mi bá tó kàn pé nǹkan pé sẹ́nu kókò yìí kò lówó lọ́wọ́, ẹ̀ ń fowó ẹ̀ sì ti tó yẹ sí àwọn
Gbogbo wọn pátá ló máa jìyẹ, gbogbo wọn pátá ló máa jìyẹ.
Nàbà lọ, nàbà bọ̀, nàbà lọ, nàbà bọ̀, nàbà lọ, nàbà bọ̀. Ìgbà tá a dé kóòtù lórí ti oní 1 billion, ìlà adájọ́ yẹn bá wù wọ́n tí ẹ fẹ́ gba 1 billion lọ, but this man look like somebody can collect ₦1 billion from you.
Imagine, imagine.
Case tẹ gbé wá yìí, ọ̀rọ̀ mọ́sálásí lẹ gbé wá, torí the same ọ̀rọ̀ mọ́sálásí ni case márùn-ún lọ́wọ́ alẹ́ tó ń mọ̀ tó jẹ́ tó ọ̀rọ̀ mọ́sálásí.
Can you imagine?
Kí ló dé tó pé ẹbí fẹ́ bà
Àwọn ẹni òfò kan nínú àwọn tó máa ń support èèyàn fún aburú ṣíṣe ni àwọn náà ti support Aláàjì Èjìdé tó fi ń kọ́ wọn ní nǹkan ṣe yẹn.
Bẹ́ẹ̀ ni.
Ẹ máa wò ó ti.
Wàláì tàláì, Alájì Èjìdé is not like Alájì Èjìdé is not like àwọn kọ́ ni.
Ẹ fún wọn lẹ̀, àwọn gan máa lé àwọn ènìyàn láìpẹ́ yìí, ẹ rí ìràn o.
Lọ́ba ní ká lọ rí settle nílé.
Náà.
Alájì ìgbọ́yà wọn Abdulsalam ló bá arrange meeting sílé Alájì Èjìdé. Mo ní mi ò ní lọ, àwọn onímọ̀ àlọ́, mo ní mi ò ní lọ. Sọ bá bẹ̀rẹ̀ mi, mo ní mi ò ní lọ sẹ́yìn. At the end of the day, ó bá bá mi sọ under some certain condition ní mi rẹ̀ fi jọ agree pé máa lọ. Ìgbà tí màá débẹ̀, Alájì Èjìdé did very well that very day. Ó ní kí gbogbo akápá fóònù, òun ní fẹ́ kẹ́nìkan kó record anything, ká mọ́ record ara wa, ká mọ́ ṣe kìíní. Alájì Èjìdé pẹ̀lú lọ́ọ̀yà wọn, pẹ̀lú Toske, Ibrahim Toske, pa wọn lèyìn náà. Èmi pẹ̀lú lọ́ọ̀yà mi, pẹ̀lú Ayélérò, Ayélérò yẹn ti jáde láyé ní ìsìn. Àwọn mẹ́fà làbá bọ̀rọ̀ lọ, làbá bọ̀rọ̀ bọ̀. Wọ́n á sọ fún pé Alájì, ọ̀rọ̀ táwa sọ níbí, ọ̀rọ̀ àárín mi pẹ̀lú pé àbúrò ẹni àbúrò ẹni ni o. Kì í ṣe ọ̀rọ̀ kábíyèsí o, kì í sì sọ̀rọ̀ Yúnúsà o.
Àtọ́ kẹ má dáa pọ̀ o, ẹ kọ́kọ́ yàn náà fún wọn.
Ìjókòó tí mo fẹ́ ẹ̀sùn, ìjókòó tí mo jókòó, kò sí negotiation wípé ẹ àti agree pé máa ẹjọ́ ìjọ sọ̀rọ̀ Yúnúsà mo gbà. No, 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 no. Ọ̀rọ̀ yẹn kọ́ mo bá wá bí o.
Ẹ má dáa pọ̀ o.
Àtàjọsọ so gbogbo atrocity, gbogbo nǹkan táwọn èèyàn ṣe sí mi, àṣàṣì burúkú ní ọmọ pé wọ́n ṣe báyìí, wọ́n ṣe wọ́n ní that is the price you need to pay for it. Mo ní tó mo pé mi náà, èyí tẹ́lẹ̀ náà fi lè san náà lọ́jọ́ tí mò ń rò, ẹ̀yin lówó tẹ̀ ń lé mi lórí ni, èmi Ọlọ́run sì fún mi lóhùn tí màá fi mọ́ ẹ̀ defend ara mi.
Alhamdulillah náà.
Mo ní sọ lórí eléyìí, afá àgírí ìjọ náà, abara lọ́wọ́ àdìmọ́ra wa, afẹ́mọ́ jáde lọ. Inú Bùkọ́lá bá lóun ọgbà kan gbẹ́jọ́ ti Ìbàdàn kúrò, àwọn ságbọ́dọ̀ ṣẹjọ́ ni nǹkan kan.
Bá a ti bẹ̀rẹ̀ sí mọ̀ pé Ìbàdàn
Ìyẹn PA Alhaji Èjìdé lòun ò gbà yẹn, Bukola.
Ee, tóun náà join the case.
Náà.
So Alhaji Èjìdé ti avoid àti wọ court. He openly tell me wípé wọn ò fẹ́ nǹkan tó lè mú wọ court láyé òun. So how do you have this type of case tó di fi ní wọ court?
Ẹ sì kó àwọn èèyàn tira tó ń ṣe dáadáa pẹ̀lú ní PA, ẹ sì lé wọn dànù.
Ẹgbẹ́ mo sọ fún yín. So at the end of the day, asábẹ̀rẹ̀ sí mo pò yìí lọ kóòtù, à ń lọ, à ń bọ̀, mọ́ lọ Ìbàdàn láti Èkó, máa lọ Ìbàdàn nígbà mi láti Ògbómọ̀ṣọ́, máa lọ sí Ìbàdàn, máa sáré lọ rí sùn Ìbàdàn torí tí mo bá lọ kí mo lọ rí miss court, kó mọ́ di contempt of court.
Bàbá
Ìgbà mi ìwọ Ìgbà mi Ọ̀yọ́ ni màá sùn, ìdájú màá jí jáde tí màá mọ lọ.
Of course.
This how I been doing, struggling.
La ilaha illallah.
Tó ń dà mí láàmú. Ìgbà tó dijọ́ kan mọ̀kàn tó wà ní iwájú ibi tá a ti mọ̀ ṣe fàájì ni mo ṣe tó rí àwọn ọlọ́pàá bá dé, àwọn ọlọ́pàá bá arrest mi, lọ́ba di case mi pẹ̀lú Alhaji Saka Balógun.
Ta ló ń jẹ́ bẹ́ẹ̀?
Torí pé wọ́n ní mo sọ pé mo ẹni tó fẹ́ gbé ìlú Ògbómọ̀ṣọ́, tó fẹ́ jẹ Balógun Ògbómọ̀ṣọ́. Bàbá chairman àwọn PDP, trustee, board of trustee fún PDP Ọ̀yọ́ State.
Kí ló ń sọ pé ṣe fáwọn?
Torí pé mo sọ pé wọn ò ní jẹ́ oyè Balógun, torí pé wọ́n hùwà àbòsí, ilé wọn ní ilé àwọn Ayélára ní bó lẹ ṣe wá gbà pé Yunusa àwọn ọmọ inú ilé ni ilé tẹ́jọ́ dàgbà búlọ́ọ̀kù lọ́wọ́ láàrin yín.
Tẹ̀lé mọ́ pé kì í ṣọmọ inú ilé allegedly.
Ẹ bẹ̀rẹ̀ pé kì í sọmọ inú ilé. Mo wá sọ fún pé àbòsí lẹ́ ṣe, gbogbo ohun tọ́rọ̀ bá fún mi lágbára láti pé kẹ́ mọ́ fi jẹ Balógun. Ẹ tó wá dé pẹ̀lú ohun ẹnu yìí ni ìgbé tẹ̀ débẹ̀.
Allahu Ọ̀tọ̀ Ọlọ́run.
Ẹgbẹ́ lọ́ba ọlọ́pàá rẹ̀ sì mi, mo wà níjọ́ náà, lọ́ba gbé mi kárakára, ó tún dìbàdàn, wọ́n gbé mi sí CID. Adébẹ̀ asásùn. Nígbà tó dijọ́ kejì mọ́sẹ̀ dé ni mo bá kí wọn bá dùn wọn ìdílé wọn lọ sọ̀rọ̀ báyìí sí mi náà, bàbá ẹ̀yin gan náà ẹ̀ ń gbà kan rẹ̀yàn jẹ ìtẹ̀yìn náà kọ́ wa làwa náà ń ṣe ìtẹ̀yìn ṣe yìí wrong. Ìgbà tá a déwájú assistant commissioner of police, àìsàn ìjọ tí wọ́n sọ pé wọ́n fẹ́ ṣe protest ní Nàìjíríà lórí ọ̀rọ̀ Tinubu ṣe Tinubu tó wọ́n fẹ́ ṣe protest yẹn. So èmi Nàìjíríà bàbá èmi ọlọ́ ACP, assistant commissioner of police, wọ́n pé bàbá ẹ fẹ́ sọ láwọn èèyàn lórí àwọn tẹ́ fẹ́ sọ lálẹ́ lórí náà lẹ́tọ́ fọlọ́pàá gbé wọn, ẹ bẹ́ẹ̀ fọkọ́ mọ́ yín mọ́ yín ládùúgbò ni.
Imagine.
Fẹ́ẹ̀ lè yanjú ọ̀rọ̀ yín láàrin àwọn bá ní à bẹ́ẹ̀ ṣe rí yẹn, gbogbo ọ̀rọ̀ ló fi fẹ́ sọ̀rọ̀ pé mọ́tò joyè kò fẹ́ kí n débẹ̀, kò fẹ́ kí n ṣe kínní.
Òye ayé lọ́sàn lọ́sàn pàǹtí pàǹtí.
Lọ́ba ní àwọn ti àdéhùn ló ti parí ọ̀rọ̀, àwọn ti sọ̀rọ̀ pẹ̀lú àwọn Supreme Council for Islamic Affairs àlàtì gbọ́. Ṣé ẹ mọ̀ pé nígbà tó fẹ́ lọ ní sọ̀rọ̀ Supreme Council of Islamic Affairs, àwọn èèyàn 70 ni wọ́n yọ ní Ògbómọ̀ṣọ́. Wọ́n láwọn 70 láti ìdílé Ayélára tàbí àwọn tó bá wà lórí wípé wọ́n wà against ọ̀rọ̀ Yunusa àti àwọn tó jẹ́ wá àwọn 35 fún tọ̀dọ̀ Yunusa, àwọn 35 fún against Yunusa, àwọn nìkan mọ̀ bọ̀ wá sí ọ̀dọ̀ Supreme Council for Islamic Affairs ní Ìlọrin. Ògbómọ̀ṣọ́ tó ti sọ bàbá mi ọgbọ́n Ọlọ́run torí ààbò sí orí burúkú tí ń dà wọ́n láàmú, nínú àwọn èèyàn 70 tó kù l'Ógbómọ̀ṣọ́, wọn forúkọ mi sí i.
La ilaha illallah. Nítorí wọ́n ṣàn sá fún dodo ṣá.
Nínú àwọn Sẹ́rí Yunusa tí fìyà jẹ wọ́n ní l'Ógbómọ̀ṣọ́ lórí àwọn rọ́bìtà o, èyí tó fọwọ́ ara wọn fà lọ́pọ̀.
Ọlọ́run o. Az-zulmu zulumati yawmal qiyamati.
Ṣé ń gbọ́ àbòsí tí wọ́n ń ṣe láàrin ara wọn, wọ́n ń jẹ nílé orò, àwọn míì ni wọ́n ń jẹ nílé orò, wọ́n ń jẹ nílé eégún.
Ọlọ́run ni ẹni tó bá ti fọwọ́ rẹ̀ fàbòsí yóò bọ́lé lórí àbòsí á sì má bóyá mọ́lẹ̀.
Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, wà láàyè láàyè súnmọ́ bí láyé lè rí láyé láyé láwà, àwọn tó sì tún gbà lọ́wọ́ Alhaji Mọ̀súrù di fẹ́, wọ́n sì tún wà ń bẹ̀ tó sì sọ Alhaji Mọ̀súrù.
Nínú wọn bẹ̀ náà. La ilaha illallah.
Bí bí mo ṣe bá yín sọ̀rọ̀ yìí, inú òjò kọ́rọ̀ wọn tó tó.
Wọ́n jẹ́ La ilaha illallah.
Ẹgẹ́ so wọ́n sá ṣe títí tí wọ́n bá yọ orúkọ mi kúrò, èmi bá di spectator, màmá lọ wúwo rẹ ní ọ̀hún. So ibẹ̀ yẹn la wá wà, àwọn ọmọ pé nínú Supreme Council for Islamic Affairs, mo ní ọmọ kan nínú àwọn ọmọ tí mi train nígbà tí mo wà ní Jos, ó wà nínú wọn tóun náà bá tó bá Àbújá wá. So gbogbo tí ń ṣẹlẹ̀ nínú ilé, òun fún mi ní information níta.
That's good.
Ìwé wá ń jó níta, mo ní à òjò ń rọ̀ wẹ́líwẹ́lí o, adúgbò fọ́lọ́ o, irú ilé yẹn ti ó ti bad.
Ìgbà táwa wọlé lọ, ta fẹ́ mọ́ wọlé lọ, ìlà wa pàdé Ibrahim Awa àti Senator Buhari fẹ́ lọ jáde lọ pẹ̀lú sọ̀rọ̀ pé ṣé a ò lè fáwọn ilé ayélujára yìí ní 100 million kan mẹ́nu kò lórí ọ̀rọ̀ tó wà lẹ́yìn ni.
Ẹ bá ń tún àárín yẹn sọ, mò ń bọ̀ o.
Nígbà táwa wọnú ilé lọ.
Mò ń bọ̀, kẹ́ tó tún ọ̀rọ̀ yẹn sọ. Mò ń bọ̀ sà, kẹ́ tó tún ọ̀rọ̀ yẹn sọ. Àwọn tó ń pè ìjókòó yẹn, ta ló yàn àwọn ẹni wọ̀nyẹn? Ta ló yàn wọ́n? Ṣé Sokoto náà ti yàn wọ́n ní àyẹ̀wò?
Àwọn ọ̀mẹ́ni tó yàn wọ́n pẹ̀lú Supreme.
Ok, ọkàn ní Supreme Council of Muslim Affairs, of Islamic Affairs.
Wọ́n pẹ̀lú Supreme Council for Islamic Affairs pé láti Sokoto. Wọ́n ti ẹ̀sìn ìyàwó èèyàn wá kán wá bá wa sọ̀rọ̀.
Ó ti yé mi. Ó ti yé mi, mo ti pè wọ́n, mo ti pè Aláàjì Àwárí tó ṣàlàyé mi pé Sultan Sokoto ló yan àwọn sínú àwọn committee tó yàn yẹn. Ok, ẹ máa sọ̀rọ̀ láti jẹ́ kí gbọ́ n tó sọ fún mi tí mo bèèrè lọ́wọ́ náà.
Irọ́ ni. Irọ́ ni. Irọ́ ni, irọ́ ni. Ẹ jẹ́ kí n sọ tọ̀rọ̀ fún yín. Ẹ jẹ́ kí n sọ fún pé irọ́ ni. Èmi pẹ̀lú bàbá Sàkà Balógun jọ wà níwájú Assistant Commissioner of Police. Wọ́n sọ fún wa pé Olóyèdè student àwọn ni. Àwọn ti lọ rèé complain fún, ti sọ pé wọ́n pa àwọn òdòdó láti pé kán sẹ́tù ọ̀rọ̀ tó wà lẹ̀.
Ok, bàbá Olóyèdè, ok.
Bẹ́ẹ̀ ni, student Sàkà Balógun ni.
Ok, àgbọ́yé.
Ní University of Ìlọrin.
Náà ẹ máa sọ̀rọ̀ yín lọ́wọ́ sí.
Kangaroo meeting náà rẹ̀ kójọ láti sọ ẹ̀kọ́ jẹ́ pé up to now kò tí ì sí report. Kí ni wọ́n bá jáde fún, kí ni wọ́n bá bọ̀?
Lọ́tọ̀ Ọlọ́run sọ ǹgbà tẹ́yìn fẹ́ wọlé láti ìta tẹ́yìn wà lẹ́wà ń gbọ́ tálájì Àwa Ibrahim ń sọ pé.
Àwọn bá wọ́n sọ fún Buhari wípé ṣé family yìí, ṣé wọn ò lè fún ẹ ní 100 million kan dákẹ́ ni?
La ilaha illallah, subhanallah.
Èmi Buhari wá fún wọn lésì, èmi Buhari wá fún wọn lésì pé èmi Alhaji Buhari bá fi fún wọn lésì pé ọ̀rọ̀ owó kọ́lé lẹ́yìn, kò sí ẹgbẹ́ fáwọn kìíní, kódà kò sí ẹgbẹ́ lè kó fún wọn. Heritage wọn ni wọ́n sọ̀rọ̀ lé lórí. Ẹ̀wọ̀n Alhaji, ọ̀rọ̀ yìí ò lè ṣe ṣe bẹ́ẹ̀.
La ilaha
Èmi fetí mi gbọ́, anímọ̀ṣàún fetí rẹ̀ gbọ́, apálára náà fetí rẹ̀ gbọ́. Ṣé àmọ́ pé mo ti sọ àwọn nǹkan fún yín ní o kẹ́lẹ́ bá mo ṣe pé bóyá mò ń kírètì ọ̀rọ̀.
Bẹ́ẹ̀ ni, Ayélára gbọ́, Apálára gbọ́, àwọn èèyàn tó gbọ́ pọ̀, àwọn bíi mẹ́ta.
Apálára gbọ́, Abdulaziz Apálára ó gbọ́.
Apálára gbọ́ náà.
Anímọ̀ṣàún.
Anímọ̀ṣàún gbọ́.
Anímọ̀ṣàún náà gbọ́, Mùdásílẹ̀ Anímọ̀ṣàún òun náà gbọ́.
Màá ní di nọ́mbà ẹnìkan náà méjèèjì àbí mẹ́ta yẹn tí màá pè.
Ẹ bá fẹ́ méjèèjì, mo lè fún yín.
Ẹ bá mi send méjèèjì later, màá confirm àárín yẹn lọ́nà nítorí mo sì fẹ́ pẹ̀lú ajá wa lórí ọ̀rọ̀ yẹn náà again. Èmi máa pè wọ́n mọ̀ mi.
Ṣẹ́gẹ̀t. So ìtumọ̀ tí mo fi sọ̀rọ̀ láwá kọ̀ọ̀kan ní wípé mo fẹ́ kẹ́ bá mi tag wọn mọ́rọ̀ tí mo ń sọ.
Àgbọ́yé ọ̀rá.
Ìmọ̀ sọ fún pé àwọn tí mo bá dárúkọ ibi tọ́rọ̀ wọn bá gbé ti jáde, ìmọ̀ tag wọn tó ń pé ìtumọ̀ tí mo fi sọ̀rọ̀ yìí nígbà yìí nìyí.
Bẹ́ẹ̀ ni.
So now àwọn kò ń bẹ̀ yẹn, èyí wa tó wá lọ òrí gbogbo rẹ̀. So ọ̀rọ̀ tó wá sọ wájú commissioner yẹn, assistant commissioner of police, pé Supreme Council bẹ̀rẹ̀ kan bá ní òkè, obìnrin bá ní kásẹ́tù kì mọ́ bu wọn mọ́ kí ní kankan kà má. Mo ní mi ò bú wọn. Ẹ̀yìn náà ti gbé wa jáde tá a fi gbé ìgbé òṣùpá. Èmi ní tí mo kàn sọ fún wọn ní pé assistant commissioner bá ń pé kí nìkan tó ń ṣẹlẹ̀ gangan. Mo lè mi wà ní side kábíyèsí. Wọ́n bá ní bàbá, side ta lẹ́yìn wà? Wọ́n bá ní àwọn wà ní side ìmáàmù. Wọ́n ní à ń so ẹ fẹ́ ju níwájú ọgbọ́gbẹ́ èèyàn, ẹ wà pẹ̀lú rẹ̀, ẹ wá lè wà pẹ̀lú ìmáàmù. Bóun ni ìmáàmù ṣe ẹ̀yin kọ́ bóun ni tí mo ní àmì Muslim wọn ya Muslim rẹ̀ ọ̀sùn wà lẹ́bàá kábíyèsí. Wọ́n ti sọ mo ní kábíyèsí is a Christian. Mo ní bọ̀ kábíyèsí ọba wa dá sọ̀rọ̀ yìí, wọ́n kó sí lẹ́sẹ̀ yìí.
Bẹ́ẹ̀ ni, bàbá dúró neutral ni náà, ìbọn yín àwọn èèyàn kó lọ yanjú ẹ̀ ní.
It's a victim of circumstance.
Now, ìyẹn 21 minutes nìyẹn, bí tí ìyẹn parí sí nìyẹn. And the last one will be 49 minutes audio, and that will be the end of the audio that will be played today, inshallah. Bismillah. Àwọn obìnrin tó kọ́ọ̀tì fúnra ẹ̀ náà ní mímọ́ tó tún ṣẹlẹ̀. Now, it's a victim of circumstance. Circumstance, gẹ́gẹ́ bí ẹ sọ pé kábíyèsí yẹn o, wọ́n wà victim of circumstance nìyẹn o.
Bẹ́ẹ̀ni, dípẹ́ victim, kábíyèsí yìí is a victim of circumstance, kò mọ nǹkan tí ń lọ.
Ó ti ní abẹ́sẹ̀ sí ní report yẹn up to now.
Allahu Akbar.
Bàbá Sàkátà àjọ jókòó yìí, wọ́n gbé ní wọn lọ́wọ́, wọ́n gbà kó lọ́wọ́ kábíyèsí pé àwọn ọmọ àwọn yẹn, àwọn lójú rẹ̀ in 2 weeks time. Wọ́n lè ṣe pẹ̀lú àwọn sọ̀rọ̀ nǹkan sọ̀rọ̀ kọ̀ọ̀kan náà nìyẹn tí wọ́n rí yanjú. Wọ́n tún gbà kó lọ́wọ́ kábíyèsí pé àwọn ọmọ àwọn ni àwọn ọmọ rẹ̀ yanjú rẹ̀. Ẹbí wọn léèrè.
Ìyẹn Alhaji Saka, ìyẹn Alhaji Saka tó arrest yín tó fẹ́ jẹ balógun yẹn.
Wọ́n arrest mi, iwájú ọlọ́pàá láti ń sọ̀rọ̀.
Ọ̀dà.
Látijọ́ tẹ wá ti gbà kó lọ́wọ́ kábíyèsí, kí lẹ ṣe sí i? Ẹ̀ ń dúnkokò báwọn ẹja ẹ dára ni wọ́n gbọ́dọ̀ bà.
Who does that?
Ẹgbẹ́ mi sọ fún yín.
Ó yé mọ̀.
So èmi wá sọ pé nígbà, but meanwhile Yunusa ti dominate the social media.
Bẹ́ẹ̀ ni.
Èmi sì ti ní YouTube mi láti 2013 tí wọ́n fi ṣe business mi tí kò go viral. Nígbà tó wáyé, bàbá búbú fẹ̀ kan convert ẹ̀ fún agitation fún wù mí.
Dàbí kò sí tó fi ń ṣe yẹn.
Wọ́n bá fi bẹ̀rẹ̀ sí ọjọ́ kó wọnú òbúra wa, torí pé ó lọ sórí nọ́mbà yìí, ó sì ń kọrin dún ni, ó ní ṣùgbẹ́ṣùgbẹ́ wọ́n ṣe ní ṣùgbẹ́ ṣùgbẹ́ ó rà bí Ọlọ́run.
Allah.
Wọ́n ṣe ní ṣùgbẹ́ ṣùgbẹ́ ó rà bí Ọlọ́run.
Ẹ̀yin ní ń kọrin fún bẹ́ẹ̀.
Bí wọ́n ṣe jọ bá ní gbogbo mọ́sálásí ní wọ́n ṣe bẹ̀rẹ̀ sí mọ́ òun ṣùgbẹ́ ṣùgbẹ́ nù.
Ah ah.
Lọ́ba níkà ni mí, ọmọ onílé ọba ni mí. Òun náà ló ti gbé sí wọn lẹ́nu pé kí wọ́n tòmí ní lọ́ba lẹ́wọ̀n.
Láìláì, ìyẹn àbá àtọ́lé náà ló gbé sí wọn lẹ́nu bẹ́ẹ̀.
Gbogbo àtòun àtàwọn ọmọ rẹ̀ pátápátá, lọ́ba lẹ́wọ̀n ni.
Allahu akbar.
You can just imagine this type of trauma I've been going through.
Ìmáàmù máa ń ṣe irú ẹ̀. Ṣé tó bá fẹ́ jẹ́ ìmáàmù lérí ìlú ló máa ń ṣe irú gbogbo nǹkan dáadáa bẹ́ẹ̀?
Mọ́bọ̀ àwọn tí wọ́n bá bẹ̀rẹ̀ lọ sà, ìgbà tó wà díjọ́ kan, atágbé case bàbá Kàkà Balógun kúrò ní court. Meanwhile, òun pẹ̀lú Aláàjì Mọ̀súrù pẹ̀lú Bùkọ́lá ìfúnrọ́nì nìbàdàn.
Bẹ́ẹ̀ ni.
Tí wọ́n sì fi ń lọ tí mò ń bọ̀. Ìgbà tó dijọ́ náà, èmi jáde nílé, wọ́n ti gbé Àmọ̀tẹ́kùn mi. Yàtọ̀ sí gbogbo bully tán bully mi lórí social media o, tí mi ò máa ń tí mi ò kọjú ara tí wọ́n tẹ́mi kan lọ mi ní ṣe.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n wá gbé Àmọ̀tẹ́kùn, Àmọ̀tẹ́kùn wá lọ sí yàrá mi ibi tí mo ti ń ṣàdúrà ní family house mi dandan. Nígbà tí mi ò sí lé, wọ́n wá ń sáàsì tó bá mo ní kí ní ẹbọ kan tí mò ń lò, tó bá mo ní kí ní ìfọ̀gbọ́ tàbí nǹkan kan tí mò ń lò
Ẹ̀tù àbí nǹkan tẹgbára lé táyà yín fi kí tó bẹ́ẹ̀. Gẹ́gẹ́ bó jẹ́ pé pàǹtí rán dáadáa táwọn gbára lé nìyẹn. Àwọn ẹni dọ̀tí.
Àwọn tẹ̀sọ̀wọ́fù lè ní.
Allah.
So gbogbo àwọn tẹ̀sọ̀wọ́fù ní alùsùnà.
Allah.
Alùtẹ̀sọ̀wọ́fù gan lẹ́ẹ̀ká mọ̀ pé wọ́n ní alùsùnà.
Àbí o, of course, àwọn Afghanistan ṣe súnà. Gbogbo wa kulluna alùsùnà. Èmi kò máa sọ kí ni gbogbo apáta alùsùnà. Àwọn ọlọ́fi jàmáà tó fi kóra wọn jọ fi ń ṣàbòsí.
So at the end of the day, wọ́n sábẹ̀rẹ̀ sí wọn sáàsì nínú wọn sọ gbogbo ẹ̀. Nígbà wọn parí rẹ̀ lọ́ba yẹn dájú bàbá mi pé ń sọmọ ọkọ ni mí ní àbọ̀mọ àlè ni mí àbí
Ẹgbọ́rọ̀ dẹ̀. Ẹgbọ́rọ̀ dẹ̀.
Ẹgbẹ́ ọdún social media. Ìgbà tó di the next week, ìgbà tó di the next week, wọ́n sábà yìí arrange, wọ́n gbé bàbá mi lọ sí Central Mosque.
Ah ah.
Bàbá tó ti lọ lè kírun jímọ̀ mọ́ for more than 6-7 months.
Torí àgbára.
Torí àgbára is over 100.
Allahu Allahu akbar.
Wọn ò lè rí ìnáwó mọ́. Wọ́n ní láti bọ́ńdù bàbá mi. Ẹ̀yin ọ̀rẹ́ yìí ni bàbá mi máa ń bọ́ abúlé pé mo mọ́ gbọ́n mo lọ kírun ní mọ́sálásí ọjà àgbó.
Allahu akbar.
Mo ní bàbá yẹn ọ̀tẹ́ lọ ní ìgbà tó sọ mo lọ kírun lọ kí àṣà àwọn òṣè kí ni mo sì ní ìfẹ́ ọjà àgbó wọn bẹ ọ̀rọ̀ ẹ̀mí wọn mọ̀ sọ fún bàbá sọ́mọ.
Allahu akbar.
So débi pé wọ́n ṣe sórí fídíò, wọ́n gbé jáde sórí social media, bàbá lọ́ba ní kàrẹ́ wọ́n ti kọ́ lọ́mọ wọn fẹ́ rí àwọn pẹ̀lú nígbà lọ́jọ́ wa wọ́n fẹ́ làwọn ti wá tuntun ní.
Tí wọ́n kàn fẹ́ fi ṣe ẹ̀yẹ, kàn fẹ́ fi ń ṣe ẹ̀yẹ nítorí pé bàbá yín, ẹ̀yin ò lè wá kírun bọ̀, bàbá yín kírun bẹ̀ lẹ́yìn Yunusa. Inna lillahi wa inna ilaihi
Èmi nígbà tó parí eléyìí ni mo wá sọ fún ẹ pé tọ̀, ẹ ti rí bàbá mi gbé lọ sí mọ́sálásí o, ẹ wá lọ rèé wúsàrè kẹ gbé ìyá mi náà lọ sí mọ́sálásí, ìyá mi kúkú ti kú.
Masha Allah, Masha Allah.
Kó ba lè pé.
Ẹ wá lọ yóò wú kẹ́ ẹ gbé lọ. Ṣé ìgbà tí wọ́n gbé bàbá mi lọ sí mọ́sálásí, ṣé ìyẹn wá ti sọ pé kẹ́ ẹ máa lo ìmọ̀ọ́mù lọ?
Allahu akbar.
Ẹ ní ìlú lọ o.
Má ṣe, má ṣe.
Bàbá.
Ìtàlù ayé dé pẹ̀lú
Lórí yìí náà fi lórí yìí náà fi pín àárín mi pẹ̀lú ìyàwó mi kékeré ní Ògbómọ̀ṣọ́. Láti yára wa.
Ah, kò tí ì bímọ fún yín tẹ́lẹ̀ ni?
Bẹ́ẹ̀ ni, ẹni.
Kò ń ṣe tó ti bímọ fún yín.
Ọlọ́run ṣe.
Ok.
No, Ọlọ́run ṣe sẹ́ẹ̀.
Bọ́lọ́run bá tẹ̀ tí ṣe gan, kí ló lè tó bẹ́ẹ̀ tó fi wá dín pé ẹ kọra yín lórí ọ̀rọ̀ ó sì.
Àkókò tó gbogbo àwọn bàbá rẹ̀ tẹ́lẹ̀ nínú àwọn bẹ̀rẹ̀ tí nínú sẹ́wọ́n bìtà nǹkan kan náà ti sọ pé tó ọba kúrò, àwọn tí ọkọ̀ ọlọ́mọ àwọn ṣe pè fún ọ.
Ọlọ́run ẹ̀rí nǹkan wàlá ìṣẹ̀rí ń gbà mí àárín ibẹ̀ yẹn, ẹ mọ̀ àárín ibẹ̀ yẹn wá sí tèmi máa rí bẹ̀ ni pé ṣẹ̀rí ilé ayé yìí, ẹni tọ́lọ́run ò bá ti kádàrá ẹ̀ mọ́ ẹni tí kì í ṣe irú tiẹ̀, bó pẹ́ bóyá nǹkan yà wọ́n ṣá. Torí Ọlọ́run ò ṣe àwọn bàbá tiẹ̀ lẹ́ni olódodo, olódodo sì rẹ̀ yín, so definitely ẹ lè last ló fà tọ́mọ̀ tètè yọ láàárín náà ni. Ẹ wọ ẹ máa bọ́ọ̀lù nínú àbá lọ́run nílẹ̀.
So àbọ̀lọ̀ àbábọ̀ ìyẹn bá wá kúrò, so wọ́n wá rẹ̀ sí mi lábẹ́nu àwọn ṣe kí náà ṣe gbogbo ẹ̀. Wà tó dijọ́ náà, mo wá sọ fún ọmọ ní ṣé ẹ̀mọ́ pé yóò ṣe kì í sọmọ Ògbómọ̀ṣọ́?
Ọlọ́run.
Wọ́n ní rárá. Dábẹ́ ní nǹkan kan, màá send the first interview tí ó interview Yunusa tó ti ń sọ, títí ń sọ ìtàn ara rẹ̀, títí ń sọ lineage ẹ̀ nígbà náà bí lágbájá náà bí lágbájá, tí ń sọ fún òun lè sọ̀rọ̀ lórí social media. Màá send ẹ̀ sí ní.
Ẹ bá mi send ẹ̀, ó wà very important.
Tó dárúkọ orúkọ gbogbo àwọn bàbá rẹ̀ tí ó fi débi pé ní Yusuf tó bí àwọn àbúrò bàbá kan. Ẹ wà bí ilé ìta àwọn tó dákọ fáwọn àbúrò níbo ni wọ́n wà tí wọ́n ti kú, ọ̀rọ̀ ara rẹ̀ náà lẹ́ẹ̀fi mú un.
Allahu akbar, Allahu akbar.
Ní òní ni mo tó lọ rí wú jáde nínú laptop nígbà mo fẹ́ ṣe meeting pẹ̀lú, mo ti lọ rí ó tún dá, mo ti download ẹ̀.
Ọlọ́run jò dáa fún yín.
Báyìí màá send ẹ̀ sí.
Ẹ bá Forward ẹ̀, inshallah, agbára Ọlọ́run.
Yorùbá mi yẹ yí.
Bẹ́ẹ̀ni.
So what I'm saying in the essence ni pé ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́ wá débi pé stéèjì wípé àwọn ẹlẹ́gbẹ́lẹ́gbẹ́ wa ti lọ rèé fọ́.
Ga o.
Ẹ ò wá mọ ta lọ́wọ́ pẹ̀lú yín àbí ta ni ò sí pẹ̀lú yín.
Bẹ́ẹ̀ ni.
Débi pé àwọn ni wọ́n fẹ́ fẹ́ wọn ò rí fọ́, wọ́n fẹ́ já mi lákẹ́, wọn ò já mi lákẹ́. Wọ́n bá bọ́ sórí platform wa, wọ́n plant àwọn èèyàn sórí platform wa. Tí wọ́n bá ti sọ̀rọ̀ báyìí, wọ́n bá mọ kó ládùúgbò mi. Àwọn tí mo dá platform lẹ̀ tí wọ́n fẹ́ gba platform kó lọ́wọ́ mi.
La ilaha illallah.
Mo wà ní àdúgbò, wọ́n jọ mí kó ládùúgbò.
Torí Ọlọ́run, lára àwọn tẹ̀lé ṣàdmí ìyá yín kúrò.
Platform tí mo dálẹ̀ nípa.
Má ṣe o.
Àní mo ń tẹ̀tẹ̀ ń bẹ̀bẹ̀ kiri ni mo ń sọ fáwọn èèyàn káàkiri ni kí wọ́n bá mi bẹ̀ wọ́n kiri.
La ilaha illallah. Torí ayé yìí.
Àtúndí special committee kọ́kọ́ tó jọ wọn ṣe meeting lábẹ́nu, wọ́n tún yọ mí kúrò.
Allahu akbar.
Ìjọ tí Alhaji Mọ̀nsúrù wa sọ fáwọn ọ̀sẹ̀jọ́ mọ́ wípé blood brother ni tó náà wà side wọn tó wà ní Scotland, ní London, wípé ó ṣe dáadáa sáwọn nígbà táwọn ṣe bẹ́ẹ̀ dè ní London kí ní kankan kan sáwọn àwọn ṣe dáadáa sáwọn ẹ̀yin lẹ́mọ̀ nígbà tí wọ́n pé kan náà ni wá 5 months lọ́wọ́ láyé pẹ̀lú Alhaji Mọ̀nsúrù, 5 months ló ti jù ú lọ.
Ìyẹn ẹ̀yin gangan fúnra yín.
We are contemporaries, we are contemporaries. 5 years ló ti jù mí lọ.
5 years. Lórí.
Five, oh no, to be 5 years, 5 months.
5 months péré ni Alhaji Èjìdé gan fi jọ yín gan lọ.
5 months. Tó bá celebrate ti tiẹ̀ ní 1st January, èmi ó celebrate tèmi ní 1st June.
Allahu akbar.
Ṣẹ́gẹ́.
Yé mi.
So we are contemporaries.
Ọ̀gá.
A lè sọ gbogbo ọ̀rọ̀ yìí pẹ̀lú Alhaji Mọ̀súrù. Mo wá sọ fún Alhaji Mọ̀súrù, Alhaji Mọ̀súrù wa sọ̀rọ̀ kan fún mi níjọ́ náà lójú gbogbo wa. Ó ní àwọn tí wọ́n gbé Yunusa wá bá wọn tó sọ pé ọmọ ni. Ó ní wọn ò tí ì padà wá sọ fóun pé kì í sọ ọmọ mọ́. Tí wọ́n bá padà wá sọ fóun lónìí, tí wọ́n bá padà wá sọ fóun lónìí pé kì í ṣe ọmọ mọ́, pé òun ọ̀yọ́wọ́.
Ẹ ṣáwọn àwọn
Ẹ̀rí ń bẹ nínú ọ̀rọ̀ yìí tẹ́.
Ẹ bá mi send ẹ̀rí ọ̀rọ̀ tẹ̀sán sí tó bá wà lọ́wọ́ yín.
Wọ́n jọ tẹra wọn ni pẹ̀lú kíní, pẹ̀lú Jimoh Kọ̀ọ̀lá, wọ́n jọ tẹra wọn ni. Ẹ̀rí pé nínú ọ̀rọ̀ tí Jimoh Kọ̀ọ̀lá sọ, Ẹni pé nínú ọ̀rọ̀ títí náà kọ̀ lásọ, ó ní nígbà táwọn délé Aláàjì Mọ̀súrù tán, ó ní Aláàjì Mọ̀súrù sọ pé yá ìmọ̀ wọ́n ti sáré
Yá imam, láì ṣe pọ́n ti jọ sọ̀rọ̀ tẹ́lẹ̀. Bẹ́ẹ̀ ni, which means wọ́n ti mọ́ra wọn already.
Ó sọ pé wọ́n ti jọ. That is to tell you pé kí ní ìtì wà ń lẹ̀ long ago.
Allah.
Ṣẹ́ni tẹ́ bá béèrè lọ́wọ́ Jímọ̀ Kọ̀lá, ẹ sọ fún pé voice note òun pẹ̀lú bàbá ní Bàrígà tí wọ́n jọ sọ̀rọ̀ tó record bàbá Bàrígà, tí bàbá Bàrígà ń sọ pé kọ́ bá wọn bá Bẹ̀lgọ́rẹ̀ sọ̀rọ̀ wípé Bẹ̀lgọ́rẹ̀ ń bẹ̀bẹ̀ lórí ọ̀rọ̀ pé kán dáwọ́ lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, wípé Bẹ̀lgọ́rẹ̀ ní ọ̀rọ̀ yìí ti sóhun, ṣé wọn ò lè bẹ àwọn aráàlú kẹtẹ̀ ìkíní ilé Fọlájì Mọ̀nsúrù yìí. Túmọ̀ Bẹ̀lgọ́rẹ̀ tó wọlé tí mo sọ fún ilé ẹ̀kan nìyẹn.
Bẹ̀gọ́rẹ̀ lọrin.
Bẹ́ẹ̀ ni, torí wọ́n jọ òun ló ní ìbọn.
Ìyẹn Aláàjì pè, ìyẹn Aláàjì kí lórúkọ wọn tí mo post ọdí wọn, wọ́n pe bàbá ń Bàrígà.
Bẹ́ẹ̀ ni, so òun pẹ̀lú bàbá Bàrígà sọ sọ̀rọ̀ for almost getting to one hour, tó record bàbá Bàrígà, tó play rẹ̀ fún wa táwa gbọ́.
Mo máa, ẹ jọ, mo máa nídìí nọ́mbà wọn torí ẹnìkan ló send audio wọn yẹn fún mi, mi ò tí ì rí wọn bá sọ̀rọ̀.
Èmi ò send, mo ti send, mo máa send nọ́mbà rẹ̀ sí yín.
Ẹ sì bá kọ́ wọn sí
So gbogbo nǹkan tó sọ lórí ẹ̀rọ audio yẹn, pressure ló pọ̀ jù fún ló fi sọ̀rọ̀ bá tó sọ yẹn.
Allahu Akbar.
Most of the secret tó wà lórí ìyí ń bẹ lábẹ́ ọ̀dọ̀ rẹ̀ gan.
Ọ̀gá o. Ètò ọ̀rọ̀.
Ṣẹ́gẹ́ Lẹ́yìn ọdún yìí jẹ́ béèrè lọ́wọ́ rẹ̀, ìgbà táwọn Itihad tó wá parí ọ̀rọ̀ yìí tán ni wọ́n sọ ọ̀rọ̀ yìí láàrin.
Bẹ́ẹ̀ ni o.
Kì í sọ̀rọ̀ 24 hours wa, à ń lọ àbọ̀, à ń lọ àbọ̀ ní o. Ẹgbẹ̀jì, bàbá wa Ẹgbẹ̀jì ní Suleiman Ẹgbẹ̀jì, àwọn náà wọ́n lọ́jà àwọn Itihad nígbà wọn wá, àwọn náà tó gbogbo owó tèè wọn. Ìgbà wọn fẹ́ mọ lọ, kábíyèsí ló kàn náà gbogbo ẹ̀, ló ṣe gbogbo ẹ̀, ló take responsibility wọn pé ń bẹ́ẹ̀ bá fẹ́ gba ẹ̀rọ àmọ́ ẹgbàá mi ò mọ kankan kan tó wà nílẹ̀ yìí. Ìjọba ìjọba sọ fún ọ ni pé kọ́ lọ sọ́dọ̀ àwọn family ẹ̀, kọ́ lọ rí parí ọ̀rọ̀ rẹ̀.
Bẹ́ẹ̀ ni, ojú bẹ́ẹ̀ lọ.
Mi ò sọ jù báyìí lọ. So nígbà tó ti táwọn Itihad wa lọ tán, nígbà tí wọ́n ṣe tán tán lọ give report ní Itihad, bàbá wa Ọlọ́run gbẹ́bẹ́ olóń give report.
Ọ̀gá o.
Nínú report yẹ, one of the most important words tó wà bẹ́ẹ̀ ni pé nígbà táwọn padà bá Yunusa, táwọn bá Yunusa sọ̀rọ̀, Yunusa ní kẹ́nìkan fún wọn advice òun pé the best advice anybody lè fóun ní ìsìn òun ni pé kán sọ fóun pé kóun ọmọ lọ. Ó ní òun sì ti fẹ́ máa lọ. Ó ní òun sì ti fẹ́ máa lọ. Alhaji Mọ̀súrù ní ojú wọn lọ. Ṣé kí n repeat ọ̀rọ̀ ẹ kẹ́ gbọ́ dáadáa?
Ẹ bá mi tún àárín yẹn sọ dáadáa, ẹ jọ.
Bàbá wa Ọlọ́run bẹ́bẹ̀.
Náà.
Ẹ Ọlọ́run lọ́mọ ẹrú ẹ̀, Ọlọ́run lọ́mọ ẹrú ẹ̀, Ọlọ́run lọ́mọ ẹrú ẹ̀, sorry, Ọlọ́run lọ́mọ ẹrú ẹ̀.
Nígbà tó wá bá ìmáàmù Tọ́líà.
Nígbà tí wọ́n wá lórí ọ̀rọ̀ Itihad, àwọn ẹnìkan kọ́, àwọn akéwùgbàgbọ́ náà bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Àwọn náà testify fọ́rọ̀ tí mo sọ yìí.
Náà.
Nígbà wọn ṣe meeting tó wọ́n wá ń sọ fún nígbà wọn lọ́wọ́ agídí ló fi lọ lé ìdílé láti lọ sọ̀rọ̀. Wọ́n wá ń sọ fún pé ọ̀rọ̀ yìí ń gbóná lójú orí báyìí. Wọ́n wá advice wọn, ẹ gbọ́, the best advice anybody lè fún mi ní ìsìn ni pé kí n fìlú yìí lẹ̀, kí n mọ̀ ọ lọ. Mo sì ti fẹ́ lọ, Aláàjì Èjìdé mi ò jẹ́ ń lọ.
Tó tó Ọlọ́run.
Ẹ béèrè lọ́wọ́ Akéwùgbà Gold, ẹ béèrè lọ́wọ́ Akéwùgbà Gold, ẹ sì béèrè lọ́wọ́ Ọlọ́ọ̀lọ́mọ ewé.
Ọlọ́run.
Audio yẹn ń bẹ lọ́dọ̀, audio yẹn ó ń bẹ lọ́dọ̀ Kazeem Ọlọ́sọ̀bì kan Jùmọ̀kọ̀lá. Ẹbí Kazeem léèrè pé conversation tó wà láàrin òun Yunusa nígbà tí wọ́n tún invite ẹ bọ̀ wá sógbómọ̀ṣọ́, ẹ kọ́kọ́ provide ẹ̀ fún yín.
Allah. Audio ìgbà tí wọ́n wá sí ọ̀dọ̀ ìmáàmù l'Ógbómọ̀ṣọ́.
Kí máàmù tó dé sógbómọ̀ṣọ́, irú ọ̀rọ̀ tó jọ ń sọ pẹ̀lú ẹ̀ tí fi ń sọ fún pé kọ́mọ̀ wọ́ọ̀rì ilé ayélujára kékeré ní èyí tó bá ti fún wọn lówó ti parí, kọ́mọ̀ wọ́ọ̀rì tóun rẹ̀ jọ ń sọ.
Ìyẹn ta nìyẹn?
Èyí tí wọ́n kọ̀ la.
Ìyẹn Jímọ̀ Kọ́lá tí mo post audio wọn, inshallah.
Ẹ̀kọ́ tó audio rẹ̀.
Pẹ̀lú ògùn Ọlọ́run. Allah.
So there is more on his own side than anything.
Allahu akbar.
Àti òun Àti òun àti Parakò ní tó sọ pé kábíyèsí fáwọn ní 2 weeks, tó ní kábíyèsí ní pé àwọn ọmọdé máa wá qualification kan wá kíní kankankan. Ẹ béèrè lọ́wọ́ Parakò yìí pé kí ló ń ṣẹlẹ̀ láàárín òun pẹ̀lú ilé ayélujára tí òfin fẹ́ kí ilé ayélujára ó jẹ́ ìmọ̀ọ́mù.
Ètò Ọlọ́run.
Ẹni tí ọba jẹ fẹ́ rí ya bí ni èmi rẹ̀ jọ sọ̀rọ̀ láti Èkó tí mo fi wọ Ògbómọ̀ṣọ́ on phone, táwọn sọ̀rọ̀ tí káàdì rẹ̀ ta tí ń rà ní tèmi náà ta tí mo rà ní láti Èkó wọ Ògbómọ̀ṣọ́, tó fi sọ bóun ṣe kó Ògbómọ̀ṣọ́ tú àwọn Parakò yìí tó fi mú òun lọ rí sign agreement pé òun ti yọwọ́ ọ̀rọ̀ ìmọ̀ọ́mù òun lọ́tọ̀ òun.
Allahu akbar.
Gbogbo ìgbà náà wọ́n jọ wà papọ̀ ni. Mo rò pé ìbátan sọ yìí, mo rò pé ìbátan sọ yìí.
Àgbọ́yé bàbá.
Gbogbo àwọn ẹyẹ làlájì sọ pé kán wá padà wá jẹ́wọ́ pé àwọn náà, àbí pé kán wá sọ fún òun wípé ọmọ yìí sọ ọmọ ilé So nínú àwọn tí Alájì nínú àwọn táyà Alájì mọ̀sùlùmí retí pé kán wá sọ fáyé, nínú wọn ni bàbá àbáṣe ya ilé ara wa.
Pé kì í ṣe ọmọ ilé mọ́.
Bàbá mi, ẹrú Ọlọ́run, mo sọ kí nìkan fún yín pé ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí ẹ̀dọ̀ ni. Tẹ́ ẹ bá fẹ́ jẹ́ gbádùn àti kẹ́ ẹ gbé òun òrókù ọgbẹ, tẹ́ ẹ bá sì jẹ́ ẹ jẹ́ ẹ̀dọ̀ mọ́.
Bẹ́ẹ̀ni, àgbépọ̀.
Tẹ́ ẹ bá fẹ́ rójú tó ọ̀rọ̀ yìí, àwọn ẹ̀yà ilára tó ń ṣe bàtàbàtà, wọ́n kó wọn mọ́, wọ́n bá tẹ̀ wá túbá, wọ́n túbá pọ̀ tí wọ́n kó wọn mọ́.
Àkópọ̀ ni, bẹ́ẹ̀ni.
Ẹ̀jẹ̀ tó bá tó lọ rèé fọlọ́pàá mú wọn, wọ́n fi jọ lura wọn. Wọ́n wà ní sáìdì ìbẹ̀wò díẹ̀ nínú ọmọ ilára náà wà pẹ̀lú wọn nígbà náà. Ìgbà tó di pé òun sí ń bẹ mọ́ ló di wípé case yẹn ti dàrú.
Allahu akbar.
Nínú audio tí màá send fún tẹ́sí pẹ̀lú ẹ bá mi gbọ́ several times kẹ́ni bá rí nǹkan tẹ́ píìkì níbẹ̀ níbi tẹ́ ti interview Yunusa. Ó ń sọ níbẹ̀, ẹni tó interview rẹ̀, God so good, she is a sister to me, ọmọdé lọ́ba Áfíríkà ni. Táwọn ṣe mọ̀ tó nǹkan báyìí lọ, táwọn náà ti ń ṣe investigation tí wọn láti bẹ̀rẹ̀ láti jọ́ tó kọ́kọ́ wọlé, wọ́n sọ pé bàbá ìmọ̀ ọmọ gbogbo ìfẹ́ tẹ́ ń mú kalẹ̀ yìí, kò sí nǹkan tó fi jọ mọ́tò Ògbómọ̀ṣọ́ ń bẹ̀. Tẹ́ ẹ̀ ṣe nǹkan pẹ̀lú Ògbómọ̀ṣọ́ yìí ni torí ṣé ìyá yín ní Ògbómọ̀ṣọ́ ni àbí bàbá yín ní Ògbómọ̀ṣọ́? Ẹ gbọ́ nínú audio yìí.
Allahu akbar.
So DNA ọ̀dọ́ DNA kan, ẹnu ara rẹ̀ kan ti gbọ́ra rẹ̀.
Bẹ́ẹ̀ni, Allah.
Ṣe ọ̀rọ̀ mi yín?
Ó yé mi.
Now, at the end of it all, lórí wọ́n ti jọ ń polo, wọ́n ti jọ ń polo, wọ́n wá ń padà máa dá oríṣiríṣi, wọ́n wá ń dá oríṣiríṣi ẹgbẹ́ sílẹ̀ láti wípé eléyìí wọ́n lọ rí register rẹ̀, tọ́wọ́ lọ rí register rẹ̀, eléyìí wọ́n lọ rí register, owó wà nílẹ̀. Nínú pressure yẹn la wà nílùú tí mò ń gbóná ni àwa fi gbé mọ́tò alert wípé àwa wọ́n ní wípé àwa ló gbé jíìpù tí ń fi ṣe sàárè káàkiri inú ìlú Ògbómọ̀ṣọ́ fún un.
Títa ní fi ṣe parade káàkiri.
Yunusa.
Ṣé òun lọ ló sọ bẹ́ẹ̀?
So èyí táwa ń béèrè lọ́wọ́ àwa ní ìsìn pé jíìpù tó gbé kínní láti ṣe Hilux tó gbé kínní tó ṣe sàárè káàkiri ìlú yẹn, èyí táwa ń béèrè lọ́wọ́ rẹ̀ ní ìsìn pé ṣé jálàbí ni Yunusa ṣe fún ní àkọ́kọ́ ọmọ rẹ̀ ní kéwú àbọ̀tọ̀ kàdébì kan, iṣẹ́ wo ló ṣe fún tó fi gbé Hilux fún?
La ilaha illallah.
Ìtumọ̀ tó fi ń kẹ́ bá béèrè lọ́wọ́ àwa nìyẹn.
Tó tó Ọlọ́run, ó di méjì tí máa bèèrè lọ́rùn.
Nǹkan tó táwa kàn mọ̀ ní wípé allege àwa padà gbọ́ wípé presentation wọn lọ́dọ̀ àwa ní wípé kábíyèsí Christian ní pásítọ̀ ọ̀fẹ́ yọ mùsùlùmí kúrò nínú pé ọba àbọ̀dá ní ẹrú Ọlọ́run. Kábíyèsí bá tiẹ̀ wá yọ Yunusa àṣẹ ìmọ̀ọ́mù Ògbómọ̀ṣọ́, ṣé Paul ló fẹ́ sí síbẹ̀ àbí Michael àbí Johnson?
Tàbí tó bá jẹ́ pé torí Ọlọ́run ni.
No, ṣé Paul ló fẹ́ fi síbẹ̀ àbí Michael àbí Johnson? Ọ̀ ẹ̀ kọ́kọ́ bí àwọn léèrè náà. Báwo yẹn ti ṣe ń wí o, bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ kọ́ mi ò lè sọ. Wọ́n ní at the end of the day, Ibrahim wá padà discover fọ́rọ̀ òun rí bẹ́ẹ̀. Kàmọ́rù kọ́nà ọkọ̀ òkè ọmọkọ̀ òun ló ti gbé Bàbá àná Ṣítù. Òun náà pọ́yò Ògbómọ̀ṣọ́, pọ́yò Ògbómọ̀ṣọ́ ó tó kú.
Allah.
Ṣítù, Saheed Ṣítù, òun náà pọ́ ipò yìí. Àwọn ọmọ tó wá lọ́dọ̀ kábíyèsí èèyàn ọba níta ìlú ìgbésẹ̀ kúrò lẹ̀.
Ìyẹn Ìyẹn àná Saheed lẹ pè ní Kamaru yẹn, ìyẹn Kamaru Àjàlá.
Èyí tó tún fojú mi. Àmọ́ ìyẹn
Ó ti yé mi.
Àjàlá.
Náà.
Ṣe yín?
Allah.
So èyí tó tún sojú mi dáadáa, ẹ pé Imran Ẹlẹ́hàkẹ́ bí ojú mi ni mo ní àkọsílẹ̀ pẹ̀lú kábíyèsí láàfin.
Njọ náà.
Èmi wá lọ sáfù, mo wà lẹ́kọ̀ọ́, mo wá láti kó mo wà lÓgbómọ̀ṣọ́, mo wá lọ sí ààfin. Ìgbà tí màá dé ààfin, mo wà lórí ìjókòó. Àwọn imam àwọn wọlé, ó gbọ́dọ̀ sọ̀rọ̀ pẹ̀lú kábíyèsí. Nígbà tó dẹ̀ kan, ẹlẹ́hà, ìmọ̀ ẹlẹ́hà bá sọ fún bàbá kábíyèsí pé òun fẹ́ rí wọn privately. Bàbá bá ní ó dá, ó dìde kẹ́kẹ́ káwọn ọmọ lọ rí sọ̀rọ̀ ní privately. Ìgbà wọn fẹ́ mú ọ lọ, bá ní àwọn ọmọ wọn tẹ̀lé òun, àmọ́ àwọn olóyè bàbá òun gbà ó ló private, òun private èmi nìkan náà, èmi pẹ̀lú rẹ nìkan pẹ̀lú àwọn èèyàn ni. How is that done in my own in my place?
Àbí o.
Bàbá ní kò lè ṣeé ṣe, and I'm not going back to go and sit down there. Máyà mọ́ gòkè lọ́mọ wọn sì mí nìyẹn. Lọ́ba fi ní káwọn ọmọ rẹ̀ jókòó. Nígbà tó yá, bàbá wa wò pé kọ́mọ́dà bẹ̀rẹ̀ pé bóyá àbáwọn ní skeleton ní kọ́bọ̀dù àwọn ọ̀nà rárá, ẹ jẹ́ ká máa bọ̀. Lòun náà bá ní wọ́n lè tẹ̀lé wọn, lọ́ba fi lọ́ba ẹ̀rọ náà bá fi mọ́ àwọn olóyè wọn méjì, lọ́ba fi tẹ̀lé wọn, bá fi wọ́n jọ wọnú ilé lọ. Wọ́n jọ lọ rojọ́ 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 rojọ́. At the end of the day, nígbà wọn jáde, wọ́n ti already inform secretary kan máa bọ̀. Secretary mú envelope méjì wá, ló wá fún wọn. Envelope àkọ́kọ́ èmi envelope signatory ibi tí Musa tó ti sign appointment rẹ̀ as ìmáàmù kábíyèsí. Láti pé kọ́lọ̀ lè yẹ̀ wò. Envelope ẹlẹ́ẹ̀kejì èyí tó fi pè wọ́n lẹ́jọ́ wípé ààfin kọ́lọ́nà ni àwọn Muslim community ló fún òun ní ìmọ̀nà, àwọn kan lọ rí respect ọba láàfin ni àwọn fi lọ kí ọba.
Méjì làwọn bá present fáwọn ìmáàmù ẹlẹ́hàá.
Wọn ò lè padà bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí.
Allah.
Èyí tó tún sojú mi, èyí tó tún sojú mi, ilé gbogbo àwọn lọ́balọ́ba ilẹ̀ Yorùbá ká kó jọ tí wọ́n ní kó wá, wọ́n wá fi aṣáájú mùsùlùmí South West, Edo and Delta, bàbá Òṣogbo tó fún kábíyèsí ní bùkúbù. Ìgbà tó padà gbọ́dì ọ̀rọ̀, ojú ọ̀rọ̀ yẹn ló tì wọ́n fi wá pẹ̀lú gbogbo àwọn lọ́balọ́ba yẹn.
Tòótọ́ Ọlọ́run.
Wọ́n fi wá bẹ̀bẹ̀. Mo wà láàfin kábíyèsí ọ̀dẹ̀ yìí tó àwọn àyímọ̀ náà wà níbẹ̀, mélòó kan wà nínú wọn, nǹkan níta yìí àti mufti ilẹ̀ Yorùbá, mufti Ọ̀yọ́ State. Nígbà tí wọ́n sì introduce gbogbo àwọn ọjọ́ ìwọ̀n tó ẹni tó jókòó náà kan yẹn, ìmọ̀lẹ̀ àdínì, mo ní kábíyèsí, wọ́n ní that is our brother from the palace, but don't print anything out, don't say anything about this. Mo ní kò sí problem, kábíyèsí. Ìgbà táwọn lọ́ba lọ́ba ní ẹ̀rí tó wà nílẹ̀ wọn ni à bàbá ó wù yín ni o, àwọn ilé ìgbàlú eléyìí o, ẹgbẹ́ yìí ti pọ̀ jù. Ẹgbẹ́ yìí ti pọ̀ jù. Ọwọ́ ń gbéra mi léèrè bàbá yìí tó yọ lóhùn, is this Islam?
No.
Ẹgẹ́ so bọ́wọ́ wọn ti ṣe lọ́nu pẹ̀lú wọn pẹ̀lú rí ayélujára tí wọ́n bá ní mo lọ sí tó gbogbo rẹ̀, lágbádá lẹ́gbọ́n, lágbádá làbúrò, mò ń tẹ̀ yín jẹ ní irọ́ mò ń pa fún yín Bọ̀dé tó ṣẹlẹ̀ sí mi dà Lẹ́kì pẹ̀lú wọn tí mo fi mọ̀ pé kì í sọmọ inú ilé, tí mo ta fún pé kì í sọmọ inú ilé ni wọ́n sì lè fẹ̀sùn tó wá tú. Àwọn nǹkan tí mi ò mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, nígbà tí mo padà wá padà sí àwọn nǹkan tí mo fi pamọ́ sórí laptop, nígbà mo padà mú wọn jáde ní ìsìn, mo wá fún ẹ̀sìn tó wá rójútu rẹ̀ dáadáa pé Yúnúsà ti lọ. Nínú rẹ̀ náà lọ sọ pé wọ́n fẹ́ yìí lọ sí kóòtù, nìyí náà bá lọ sí kóòtù nìbàdàn o. Ibi torí pé máa testify torí àwọn fídíòsì ń bẹ́ẹ̀ tèmi náà fẹ́ fi tó mo fẹ́ testify ní kóòtù. Báwọn ọmọ ẹ̀yìn Yúnúsà àwọn tó lọ sí kóòtù, wọ́n ti pàdé mi níta ni wọ́n nà mí bí bẹ̀bẹ̀ màlúù.
La ilaha illallah.
Mo fasáájú ẹ̀dá Muhammad sallallahu alaihi wasallam, mo ti búra fún yín.
Wọ́n ní náà níbi bẹ̀rẹ̀ nàbí mi nìbàdàn. Wọ́n bá dé ní ẹbá láwọn fọ́kàn ló ní. At my age 60 something, èmi mẹ́tìgbà tí èso ọmọ kékeré màá mọ̀ sọ pé ẹnìkan lù mí, ẹ̀ máa pé kí ni ẹ̀ ń wọlé ẹnu fún mi ni. Àwọn ọmọdé ọmọdé.
Allahu Akbar.
Ọlọ́run jẹ́ ìrọ̀rùn ni.
Allahu Akbar.
Yorùbá mi ò yẹ yín. At this my age, kí wọ́n ká pé wọ́n bá wù mí kí nìyẹn wọ́n sọ pé wọ́n ná òun.
Òtún ọlọ́run.
So nǹkan tó fojú mi rí gbàgbọ́dọ̀ tí mo bá rántí òmí mo ní máa sẹ́ńdẹ̀ sí lórí ọ́dún kẹ́ máa gbọ́.
Náà.
Àmọ́ for now, tí mo fẹ́ kẹ́ lọ rèé mọ̀ ní pé Yúnúsù sọmọ Ògbómọ̀ṣọ́. Èmi dúró lórí kékeré fún mi kì í sọmọ Ògbómọ̀ṣọ́ gbèsè dépò wípé ọmọ ilé ayé.
Èlé Ta sí wàá jọmọlé ayé lára l'Ógbómọ̀ṣọ́. Allahu Akbar.
Ẹgbẹ́ mi wọ́n bí.
Àgbọ́yé.
Rárá, àwọn ẹgbẹ́ oríṣiríṣi tó ti threatening mi nínú àwọn ẹgbẹ́ sọ pé àwọn ọmọ nínú sáwọ́ wọ́n tẹ̀lé káwọn lọ́dẹ̀ wọ́n mi nílé o. Àwọn ẹlòmíì wọ́n kọ́ lẹ́tà, àwọn ẹlòmíì wọ́n ṣe ní èébú. Ọmọ kan ṣe ń bẹ, wọ́n pè ní Táíwò Alágúnmu l'Ógbómọ̀ṣọ́. Kò lè ṣèjọ́ méjì jọ́ mẹ́ta kọ́mọ́ pèmí kọ́mọ́ mọ́ gbé mi ṣépè pé òun fojú mi dáa.
Ọ̀gá.
Kò lè ṣèjọ́ méjì jọ́ tí Musa lọ sí wọ́n, kò lè ṣèjọ́ méjì jọ́ mẹ́ta kọ́mọ́ pèmí kọ́mọ́ gbé mi ṣépè kọ́mọ́ gbé mi.
Òótọ́ ọlọ́run.
Meanwhile, there is underground settlement tó wáyé láàrin mi pẹ̀lú Alhaji Mọ̀súrù. Tó ti di pé èmi pẹ̀lú Alhaji Mọ̀súrù ti bẹ̀rẹ̀ sí èmi pẹ̀lú Alhaji Mọ̀súrù ti bẹ̀rẹ̀ sí wọn sọ̀rọ̀ dáadáa. He has been calling me, he has been calling me, I have been calling him. I didn't call him anyway. I can send the message because ìjọba ti di láàrin ara kò jù yẹn lọ. But there was a time tí mo ṣe audio 1 hour 10 minutes, 10 10 minutes ni mo ṣe ẹyọ mẹ́jọ, ẹyọ méje tí mo send ẹ̀ sálàjì Mọ̀súrù láti advice ẹ̀ wípé aláàjì ẹjọ́ mọ̀ ní ọmọ lọ. Ẹjọ́ ọmọ yọ ọmọ lọ, àwọn ọ̀fà ìmọ̀mù tẹ́ bá fẹ́ ká fà kalẹ̀ nílùú àǹfààní lọ́wọ́ kó ń pè ní ẹ̀ fà kalẹ̀.
Òótọ́ ọlọ́run.
Tó bá jẹ́ pé nǹkan tẹ̀ ń fẹ́ nìyẹn, I have that audio ẹyọ méje.
Allah.
Tẹ́ bá bí aláàjì Mọ̀súrù lè kẹ́ bí ètò tó ní owó jọ sọ̀rọ̀ àbá àjọ sọ̀rọ̀ tó bá agree, mo lè fún ní àwọn audio yẹn kẹ́ ẹ gbọ́. Bóyá èébú ni àbí mo negotiate. Bọ́lá tí Mọ̀súrù sì ṣe wà yẹn, mo jẹ́ ní owó o, mo jẹ́ ní 1,500.
Allahu Akbar. Pé.
Mo fẹ́ kẹ́ gbọ́ mi dáadáa sí ẹ̀yìn o. Ọdún tí wọ́n sí mọ́sálásí wọn ní mọ́sálásí ilé wọn tí wọ́n ti ń kírun yìí jímọ̀. Mo lọ rèé ṣe itikaf, mo kọ́kọ́ lọ ṣe itikaf níbẹ̀. Lábẹ́ awọ tí mo fi ń kírun láàárọ̀ ọjọ́ náà, Alhaji Mọ̀súrù fi ₦500 sábẹ́ awọ fún mi. Ìgbà tí mo sì parí itikaf tí mo padà lọ sí Jos, èmi pẹ̀lú ọmọ mi tí wọ́n sọ pé ń wá dúró fún mi nígbà tó fi gba béèlì mi. Afẹ́mọ padà lọ sí Jos, wọ́n sọ fún Alhaji padà ti lọ náà, ẹ ti lọ náà ní ẹ̀kan kan. Lọ́ bá fún ọmọkùnrin yẹn, lọ́ bá fún ní ₦1,000, nǹkan wá fún mi ní ₦1,000. Ó jẹ́ ₦1,500 tí mo jẹ́ Alhaji Mọ̀súrù láyé mi.
Allahu Akbar.
Ọ̀rọ̀ bàbá mi lọ sí Umura, ibi tẹ́lẹ̀ rẹ ti dànù. Nígbà tó lọ sóde ibì kan tó sọ pé kò lówó lọ́wọ́, ó lè mọ mọ́ra bàbá rẹ̀ lọ sí Mẹ́kà. Bẹ́ẹ̀ sì ni mo ti try fún bàbá mi three times. Ẹgbẹ́ lọ́wọ́ mú sí ilẹ̀ Ọ̀yọ́ State tọ́nà òkú kan rí lọ, ọjọ́ orí ló ti ń tọ́kù wọn.
La ilaha illallah.
Bọ̀ torí pé bàbá mi náà strong nínú ìbọn, kò síbi tí yẹn bá wọn lọ láti pé kí bàbá wọn gbé ìbọn ga. Wọ́n forúkọ wọn sínú àwọn tó jọ lọ sí Umura, wọ́n sì jáde, wọ́n lọ síbi òde nọ́mbà gbogbo iye tó jẹ́ kékeré wọn gbóná gan ni bàbá mi tó lọ bú níbẹ̀.
Allahu Akbar.
Wọ́n jẹ́ o. Àbúrò mi tó ti wà ní Scotland, alájọṣe ni wọ́n ti pẹ́ ti pẹ́ látìgbà tó ti wà ní kékeré, àdúgbò kan náà lájọ wà. Ó sì wà pẹ̀lú wọn bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, kò bá àárín mi pẹ̀lú àbúrò tèmi jẹ́. Arsenal Chelsea ni.
Bẹ́ẹ̀ni.
Èmi ti wà ń bì, Arsenal ní wíìlì wọn lọ́wọ́lọ́wọ́ báyìí.
Of course.
Chelsea wà lẹ́yìn mi, ilé mi ìrẹ́jọ ṣe pẹ̀lú ọ̀rọ̀ ara wa. Èmi mọ tí mò ń ṣe, èmi èdè kí ló wọ bẹ́ẹ̀ bí yìí jẹ́.
Of course.
Èrò pé bá mi yín.
Bẹ́ẹ̀ni.
So alájọṣe ni wọ́n dáadáa. Àmì mi pẹ̀lú ẹ̀ tí mo jẹ́ ni mo sọ fún yín ni. So báwo ni báwo ni ó ti gbowó nì? Ó ti gbowó ní, ó ti gbowó nì.
Gbogbo ẹ̀ ló yé mi pátá.
Ìjọ ta parí case pẹ̀lú rẹ̀ tó withdraw case kúrò nìbàdàn tá a láṣẹjọ́ mọ́. Ìgbà tí mo délé lálẹ́ tí mo ròyìn fún bàbá mi pé ẹjọ́ tá a lọ rèé ṣe o, wọ́n ti láṣẹjọ́ mọ́, ọmọ yẹn ti gbẹ́jọ́ kó nǹkan tí wọ́n ní alhamdulillahi, torí mo ti lọ sọnù, wọ́n mọ̀ pé ọmọ mi ń kọ́ ṣẹ́ẹ̀jà o, ẹ̀yin bàbá mi.
Wọ́n mọ̀ pé Mọ̀nsúrù Èjìdé lọ́mọ àwọn.
Báyìí làwọn ọlọ́pàá wọnú ilé wa ká mi mọ́bọ̀, bàbá mi fẹ́ gbé áńkọ́ọ̀pù lé mi lọ́wọ́.
Ah ah. Látọ̀dọ̀ ta tún nìyẹn?
Látọ̀dọ̀ aláàjì láti wọ́n eléyìí, wọn ọ̀sẹ̀ sọpọ́dọ̀ àwọn ọ̀sọ́pọ́dọ̀ aláàjì ni, wọn ò sì sọ wípé ọ̀dọ̀ ẹnìkankan ni wọ́n sáà ní wọ́n ní kí wọ́n gbé mi bọ̀ wá sàbújá. Ó ní ọ̀dà náà nìṣó. Wọ́n ti kọ́kọ́ sábà fún Àbújá, àwọn èèyàn máa ń pariwo kí ni wọ́n ti kidnap, wọ́n ti kidnap, wọ́n ti kidnap, wọ́n ti kidnap. Machine náà ti wá bẹ́ mi, wọ́n gbé mi lọ sí kọ̀ọ̀rọ̀ bìkan, wọ́n lè gbé mi sínú Hilux. Ó di Ìbàdàn, Adébàdàn tán torútorú, wọ́n ní wọ́n kọ statement gbogbogbò pẹ̀lú akọ́ asakọ. Nígbà tá a ṣe lọ tá a ṣe bọ̀, lọ́ba ní kí n lọ rí mọ́ sí negotiation pé mi ò ní bínú sàmọ́ mi.
Mo mọ̀ pé ibi tó ń lọ náà ni wọ́n fẹ́ frustrate yín débi pẹ́ ní sọ̀rọ̀ mọ́ rárá ni. Nítorí máa ń ṣe nìyẹn.
Wọ́n bá kọ kíní kan fún mi lórí pé mi ò ní sọ̀rọ̀ yìí ní sàmọ́. Mo bá yọ̀dá náà, ẹgbẹ́ fídíò wa lọ́ba gbé fídíò, lọ́ba ní kí n ṣe fídíò, máa ṣe fídíò, lọ́ba gbé fìlà lé mi lọ. Tẹ́ ẹ bá rí fídíò yẹn, ẹ rí pépà lọ́wọ́ mi pé I am acting by script.
Of course.
Mo bá ní èmi ò ní dá sọ̀rọ̀ ilé ayé lára mọ́ o, Yunusa, wọn náà máa ṣe tiẹ̀ lẹ́yìn ọ̀rọ̀ lù mí nǹkan afásọ báyẹn. Mo sá ṣe fídíò yẹn 5 minutes or 10 minutes, lọ́ba lọ. Lọ́ba ní èmi pẹ̀lú rẹ̀, àwọn òfin mi lọ́lọ́pàá tó sì mí lọ rèé kí òun ní mọ́sálásí ọjà agbóhun nínú òní lọ.
Láti lè record yín náà ni.
Èrè pé sọ̀rọ̀ akẹ́lẹ́ bá sọ pé lọ́ba ní kàṣí jáwọ́ nǹkan kan ní òní lọ.
Allahu akbar.
Ìgbà tó di the next week, wọ́n ní kí n padà wá pé wọ́n fẹ́ lọ rí mú mi rí ẹ̀sùn kíní kankan kan. Ìgbà máa débẹ̀ náà bá sì rí fóònù mi. Oṣù 7 gbáko ni fóònù ṣe lọ́dọ̀ àwọn ọlọ́pàá tí wọ́n fún mi fóònù mi méjèèjì.
Ọ̀gá.
7 good solid months tí wọ́n máa ń rìn báyìí, yàtọ̀ sáwọn tó máa ń fi àdáwáwé lé mi ládùúgbò, ẹgbẹ́ àwọn ọmọ àdúgbò tí máa kọjú wọn pé ẹ mọ gbàdá yín bọ̀, tí wọ́n tún padà sá.
Ó tó Ọlọ́run.
So kí mọ́rìn nílùú nínú Ògbómọ̀ṣọ́, èébú ni mẹ́rin. Àgbà tó di pé mo wá ń sọ wá mí yẹn pé gbogbo ìtọ́ bá ilé gbọ́ tó wá lé fún mi wá ti ṣe sáìtì ẹ̀, máa gbé lọ sí kóòtù ní mo tó nísìnyí díẹ̀. Yorùbá mi yìí.
Bẹ́ẹ̀ni.
Ṣé ẹ̀rọ pé gbogbo ọ̀rọ̀ tí mo sọ, èmi ò sọ̀rọ̀ àwọn kábùtẹ́ra o.
Àtọ́.
Ṣé ẹ̀rọ pé mi ò sọ̀rọ̀ àwọn ìsọ̀rọ̀ àwọn Àmọ̀tẹ́kùn o.
Rárá.
Ìsọ̀rọ̀ ọmọ tí ń búlọ́ọ̀kù láti Ìwó o. Mi ò sọ̀rọ̀ oníyàwó mẹ́ta o.
Rárá Of course.
Mi ò sọ̀rọ̀ oníyàwó mẹ́ta o. Tọ́lá àyè tí wọ́n ń bọ̀ lọ́tọ̀, mo fẹ́ ká yanjú ti Yúrúsà ni.
Lágbọ́rọ̀ Ọlọ́run, lẹ́yọ̀ kọ̀ọ̀kan ni. Allah.
Yorùbá mi yìí.
Ó yé mi.
Mo fẹ́ ká yanjú, mo fẹ́ ká, mo sì tún sọ fáwọn tọ́jọ́ mo Ògbómọ̀ṣọ́, mo lè forgive yín torí alálẹ̀ ìlú, màá fẹjọ́ sun gbogbo àwọn òbí yín ni, ṣùgbọ́n àwọn ọmọ tó wà lóde tí wọ́n ń ta fà sínú ilé fún wa, I will never spare them, wallahi tallahi.
Inshallah.
So Yunusa, máa fún ní gbogbo àwọn túwèé, gbogbo bó ṣe bú kábíyèsí, gbogbo bó ṣe bú làdáni tó ń wọn làdáni lépè
Allah akbar.
nínú mọ́sálásí.
Tó Ọlọ́run.
So láti pé kẹ́ ẹ mọ̀wùlẹ̀ dára yín lóògùn, ìyá kan ò ní jáde sí nítorí gbogbo Ògbómọ̀ṣọ́ kò sẹ́ni tó mọ àná Yunusa, àwọn ìyá àti bàbá ìyàwó ẹ̀, kò sẹ́ni tó mọ ìyá àti bàbá ìyàwó rẹ̀ méjèèjì.
L'Ógbómọ̀ṣọ́.
Tẹ́ ẹ bá di Jímọ̀ kọ̀lá tó, tẹ́ ẹ bá di Jímọ̀ kọ̀lá tí wọ́n fi túká Jímọ̀ kọ̀lá, ọmọlé rẹ̀ kọ̀mọ́lé Jímọ̀ kọ̀lá.
Allahu akbar.
Ṣẹ́gbọ́n? It's a complete big scammer, bàbá ńlá scammer ni bọ̀bọ̀ yẹn.
Allahu akbar.
Tẹ́ ẹ bá jókòó pẹ̀lú Yunusa, wàláhì tẹ́lẹ̀, tẹ́ bá jókòó eyeball to eyeball, tí ẹ bá ti pẹ́ ní tọ́lọ̀ ń bá nílò rẹ̀, tó bá yẹ pé òótọ́ ọ̀rọ̀ bá wà lára rẹ̀, wàláhì ní ìsinmi ìfẹ́ padà sẹ́yìn òun sì fẹ́ mọ̀ support rẹ̀.
Allahu akbar.
Yóò sọ̀rọ̀ fún yín báyìí pé the same party tẹ́wọ̀n rò pé àwọn ti rẹ ọmọ yìí jẹ, ọmọ ológo ni wọ́n fẹ́ kárí ògo rẹ̀ mọ́lẹ̀ ni.
Allah.
Àbúrò mi bẹ́ẹ̀ tó sọ fún mi, dáàbì wọn láì pé kẹ́tẹ́ ṣe yẹn, òun ò fẹ́ fún ọmọ ọlọ́mọ tó bá gùn kèdè tẹ́ wọn wọn náà bí ó ṣe jábọ́. Ọ̀dà náà, ẹ̀yin tẹ́ ẹ jẹ́ tèmi nígbà tí mi ò já yín bọ́, ọmọ ọlọ́mọ ni màá sọ pé mo fẹ́ mọ jábọ́ kọ́nà ọba tó jẹ́ ká já tèmi náà bọ́, tí wọ́n bá já tọmọ ẹnìkan bọ́.
Allahu akbar.
Yorùbá mi yìí.
Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀.
So Yunusa ò kì í ṣe ọmọ Ògbómọ̀ṣọ́.
Lè ta sí.
Lógbómọ̀ṣọ́ yẹn, àwọn tẹ́ ẹ bá wa pè, tẹ́ ẹ bá wa bi léèrè, bàbá wa AIG Babalọlá, ilé Ayélujára náà ti kéwú. Kí ló fà á tí òfin lè identify ọmọ ilé Ayélujára pẹ̀lú ọmọ ìlú bòmíì? Bàbá wa Sàká Balógun, block ló làwọn láàrin pẹ̀lú àwọn ilé Ayélujára. Kí ló fà á tí òfin lè identify ọmọ ilé Ayélujára pẹ̀lú ọmọ bòmíì?
Allah.
Àwọn tí kábíyèsí sì entrust gbogbo nǹkan tó wà lọ́wọ́ wọn tó fi lé wọn lọ́wọ́ nìyẹn. Ṣe àwọn tí mo ti kọ́kọ́ dá ọkọ̀ tí wọ́n sọ pé wọ́n ti wá sí ìwádìí l'Ógbómọ̀ṣọ́, ẹ̀ bá wádìí lọ́wọ́ wọn.
Bẹ́ẹ̀ni.
Lẹ́yìn báyẹn, ṣúgà, ẹbí ṣúgà léèrè, yóò mọ̀ ìyá Yunusa.
Mo tẹ̀ nídìí nọ́mbà ṣúgà yẹn gan. Bàbá ń send ẹ̀ tó bá ní lọ́wọ́.
Màá fún yín nọ́mbà ṣúgà. Màá fún yín nọ́mbà ṣúgà.
Mo dà.
Torí pé ṣúgà, nígbà tí ìmáàmù Abẹ́òkúta tó wọ̀ kábíyèsí ní èpè, èpè burúkú.
Allah.
At the end of the day, àwọn kábíyèsí náà lọ lórí kọ́ jẹ o lọ́ba ní bàbá pé ara ọmọ lọ́gba wọn ta tó fi ṣe ń fẹ́ ṣe ni. Ok, ọmọ ta ni sọmọ wọn l'Ógbómọ̀ṣọ́ ni àbí Abẹ́òkúta? Ẹ̀kùn bí wọ́n léèrè.
Èwo ní méjèèjì? Allah.
Èwo nu méjèèjì? Nǹkan tó lè wà láàrin ní pé bí méjì bá kọ́lé sọ wípé Yunusa tẹ́ ń wò yí, ọmọ ìlú àwọn ni. How can an Ìpọ́nrún man be an imam in Ògbómọ̀ṣọ́?
Àbí?
Ó tún sọ ọ́ ní how can an Ìpọ́nrún man. Nkele yìí tó wọ́n mọ̀ dáadáa yóò ní come and explain yourself in 2 minutes. The video go viral, but àwọn alágbára kan tẹ̀ mọ́lẹ̀, wọn ò jẹ́ kọ́rọ̀ yẹn jẹ jáde. Ẹ jẹ́ ká béèrè kí wọ́n ń fi Ògbómọ̀ṣọ́ ṣe. Ẹ béèrè wò kí wọ́n fi Ògbómọ̀ṣọ́ ṣe. Nínú àwọn tẹ́ẹ̀tù ń pè, tẹ́ẹ̀tù bi léèrè, àwọn náà ni bàbá yẹn ti ń jẹ́ Senator Adéṣeun tó sọ táwọn ọmọ ṣẹjọ́ lọ for the next 20 years. Olóyè ìlú ni o, máyégún ìlú ni o.
Ẹ bá ń send nọ́mbà tiwọn náà, kẹ bá ń kọrúkọ ní kálukú ẹ bá ṣe ń send.
Nínú ọ̀sẹ̀ ní nọ́mbà ti tiẹ̀.
Ẹ jẹ́ rí àwọn tó tẹ̀ wá important, Aláàjì Aláàjì Ìdìdí, àwọn tẹ̀ wá important nítorí mo fẹ́ béèrè ìbéèrè tó pọ̀ lọ́wọ́ tiwọn.
Ọjọ́ tó tẹ̀ pé ẹ̀kọ́ tó lè máa ń wádìí lọ́dọ̀ àwọn ọ̀gá wádìí.
Aláàjì Àwa Ibrahim ní nọ́mbà tiwọn lọ́wọ́.
Ẹ tẹ́ mi kọ́ fún yín.
Aláàjì Jimoh Kọ́lá, ẹ bá ń send nọ́mbà tiwọn. Àwọn èèyàn bẹ́ẹ̀ ntọ́ ń sọ kó tó di pé ìmáàmù di ìmáàmù tọ́lé àyè.
Bàbá Balógun, ẹ wádìí ẹbí wọn léèrè kéṣe ti dà.
Sàká Balógun náà Bàbá pa àpò yìí náà gan.
Bàbá wa ibà àti parapọ̀ yìí, ibà abógundé, ẹ pè wọ́n kẹ́ bí wọ́n léèrè. Ẹ kọ́kọ́ deal pẹ̀lú àwọn tó wà nínú ìlú náà. Àwọn ará àtakò kàn wọ́n, àwọn àlù gan ni problem.
Allahu akbar.
Tọ́lá àwọn ìlú gan ni wọ́n sílẹ̀kùn lẹ̀ fáwọn tó wà níta tó fi wọlé sí wa lára.
Ó tó Ọlọ́run, ó tó Ọlọ́run.
Sọ ẹni gbogbo èyí tí wèrè ti tọ̀hún ń ṣe yìí, wájà àdìgbò olùgbé tó wà ní ìwé yìí, èyí tí ń ṣe yẹn nǹkan kékeré níbi tiẹ̀.
Bí àwọn yẹn ní nǹkan tó fẹ́ wá pàpà yé.
Ìjọba mi sọ bọ́ọ̀rọ̀ wọn ti ṣe rí nìyẹn. Ọmọ yìí ń sọ kìí ṣe ọmọ Ògbómọ̀ṣọ́ kankan. Èmi ń sọ pé mo ní wàláhì tàláhì yìí ló ṣe sọmọ Ògbómọ̀ṣọ́. Kí ló sọ wá búra pọ̀ mọ́ Ògbómọ̀ṣọ́ lòun? Mo sì tún búra fún pé Yunusa ẹlẹ́bọ ni. Wàláhì, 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 Yunusa ẹlẹ́bọ ni.
Allah, Allahu akbar.
Kí n gbọ́ àwọn èèyàn báwọn ẹlẹ́bọ kan ṣẹlẹ̀ pé ẹ kó búra tí ọba gbẹ́bọ l'Ógbómọ̀ṣọ́, tí ọba gbẹ́bọ ẹbọ tó máa gbé pẹ̀lú ògbọ́ Ọlọ́run sà, pẹ̀lú ògbọ́ Ọlọ́run.
Allahu akbar. Allahu akbar.
Ẹni tí máa kọ́kọ́ mọ̀ láyé tó pé tó ń sọ̀rọ̀ kọ́kọ́ pè mí pẹ̀lú rẹ̀ kò láyé yìí, òun ló sọ fún mi pé kódà kí n ní sùúrù, òun ó pè ní ìsìn tí màá mọ gbóhùn rẹ̀ tá máa gbẹ́bọ.
Ah ah. Ó sì pé, ó sì confirm náà.
Ẹ pé kó búra rẹ̀, àní kó búra.
Gbàdá
Bàbá, ẹ jẹ́ kí n tútù kiri kan fún yín.
Náà.
Ẹ jẹ́ tútù kiri kan fún yín.
Abẹ́ tù àwọn yẹn fẹ́ gbọ́.
Ẹnìkan gbé mi níjọ́ kan.
Náà.
Ẹnìkan gbé mi ní ìjọ́ kan.
Náà.
Ó ní kí n dákun kí n ká lọ. Ọ̀sá gbé mi yípo wílé ń gbé mi ní ọ̀sá gbé mi lọ sílé bàbá kan ló gbọmọ̀sọ̀. Bàbá débẹ̀, bàbá jókòó, bàbá jókòó pẹ̀lú bàbá yẹn. Bàbá sọ̀rọ̀ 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 títí tí lọ́ba ní tó gbà wọn wá, àwọn fẹ́ bó bá ṣe ṣe é ṣe, bọ́mọ yóò bá kú ni kó kú. Mo ní,
Ah, ah, kí ló dé? Kò lè tó bẹ́ẹ̀.
Ìtẹ́ lè ṣe tó lè tẹ́ mi lọ́rùn tí mo lè ṣe ámì fún yín níbí ni pé ẹ̀yà òun pẹ̀lú Mọ̀súrù, kí Aláàjì Mọ̀súrù, kí n tó dìde láyà kó kúrò ń bẹ́ẹ̀.
Allahu akbar.
Mo ní kódà mo lè dáwọ́ mi lẹ̀kẹ́ ṣe yún, àmọ́ wípé mo ní mo lè ṣe yún.
Ó tó Ọlọ́run.
Bàbá yẹn wá gbé fóònù. Ọwọ́ pè wọ́n ní Ìlọrin, torí pọ́lísì gbogbo bí ọbẹ̀ ọ̀rọ̀ àwọn Ìlọrin à ń jà alágbájá bú màkàlí nǹkan kan ní ìnífẹ́ kó bọ àárín ìfìlẹ̀ sọ jáde.
Náà.
Bàbá yẹn wá pè ìdílé yìí, wá kí wọn dáadáa mà tó kí wọn lọ́ba ní igbó lẹ́kọ̀ọ́ òun bá ṣe òun dé lọ́wọ́ sọ wípé àáké táwọn Haúsá máa fi ń ṣáàjì ẹ lókùn táwọn ń wá, táwọn bá ti rí ìtàn ń lò lọ́wọ́, táwọn bá ra àwọn bá parí iṣẹ́ yẹn.
Iṣẹ́ fún ta ni?
Yíwúsà.
Ah, ah. Bàbá wo ni bàbá mò ń bọ̀ náà? Bàbá wo ló pè níbi tẹ wà ń gbà náà? Ṣé àfàlẹ́ nìyẹn náà ni àbá wà lọ?
Ah, kódà àfa ńlá ní ẹ̀yẹ́ ká fà yẹn lẹ̀.
Ok, ó yé mi, ó yé mi. Gbogbo kí gbogbo ẹ wà ní allegedly.
Àfa ní ńlá ní.
Gbogbo ẹ wà ní allegedly, kí gbogbo ẹ wà ní allegedly náà, àgbọ́yé.
Kó wà ní allegedly. Kódà ẹni tí mò ń wí, àfa tí wọ́n mú mi lọ sọ́dọ̀ rẹ̀, tí wọ́n bá try, tí wọ́n bá get nọ́mbà rẹ̀, wọ́n á fún yín nọ́mbà rẹ̀ kẹ́ pé lábẹ́nú kẹ́ ẹ mọ tí mò ń sọ fún yín.
Allah.
Bàbá, kí ló ní kí la wà lónìí nísìnyí?
Èyí ni 2nd of December 2025 tó jẹ́ ọjọ́ Tuesday.
Islamically a ti wà níjọ́ ọjọ́ àlàrúbá àbí?
Aláwọ̀ báyìí lára Islamically, bẹ́ẹ̀ ni, lẹ́yìn Maghrib àti bọ́sọ́jọ́ míì.
Tọ́ láàrin sísijọ́ 8 kan túfọ̀ mi fún yín lọ́nà aburú tí wọ́n bá parọ́ fún yín gbogbo tí wọ́n sọ fún yín yìí.
Allahu akbar, Allahu akbar.
Ẹ̀gbọ́n náà sọ fún yín.
Àgbọ́yé.
Ọjọ́ 8 rẹ̀ ti pé, a lè dúpẹ́, wọn ò túfọ̀ wọn gẹ́gẹ́ bọ́n ṣe sọ, torí ní lọ the 10th tó jẹ́ tó pé ọjọ́ 8 lẹ́nu, you understand? A lè gbọ́n pọ́n túfọ̀ wọn, a jẹ́ pé nǹkan sọ.
Láàrin sísijọ́ 8 kan túfọ̀ mi níta burú.
Tó bá jẹ́ pé rọ́lẹ̀ wá pa wọn.
Tí wọ́n bá parọ́ fún yín, kódà tó bá yẹ pé èèyàn lọ́ba sọ pé òun bá tó bá ṣe pé èèyàn lọ́ba sọ pé òun bá fẹ́ sàpàtà yóò yà pàtà sọ́dọ̀ rẹ̀, nítorí mi ò ní ṣàjọ tí mò ń fi ń pe Ọlọ́run ọba tí mò ń ṣe lọ ní òní ìfẹ́ kan sàkóso gbogbo tí mò ń sọ yìí ló dá mi lójú.
Bẹ́ẹ̀ ni, yẹn bá ti ní Kùránì, ó ti ní gbogbo nǹkan.
Yorùbá mi ò yé yín.
Bẹ́ẹ̀ni.
Tí gbogbo wọn tí a bá wá bí wọn léèrè kẹ́ sọ pé lọ́ba níka sọ pé ohun tó ń sọ òun ní tí wọ́n bá parọ́ kó wọn kìje sẹ́yìn náà lè sọ bẹ́ẹ̀.
Allah, Allahu akbar. Inshallah, inshallah.
Gbogbo ẹni kẹ́ bá pè nínú wọn tó bá
Gbọ̀n pátá, bẹ́ẹ̀ ni.
Kẹ́ ẹ mọ̀ pé kẹ́ ṣe ti gbọ́ nǹkan tí mo bá níka wí. Ṣé ẹ̀yin náà lè sọ pé mọ́jú sà gbogbo tí wọ́n sọ ègéǹtè tó bá ní mo purọ́ mọ́ òun ni kó sọ pé kó ọmọ kìje kó wọlá kábà tó ń ti lọ tó ń ṣẹ̀ṣẹ̀ dé.
Allah.
Nǹkan fojú mi rí, mo mọ̀ pé mo sọ fún kankan fún gbogbo àwọn èèyàn mi, mo ní Ọlọ́run ló àrẹ́sì mi, mo ń jíṣẹ́ Ọlọ́run ọba lọ́wọ́ ni.
Allahu akbar, Allahu akbar.
Àmọ́ mo sọ fáwọn náà, mo sọ fáwọn aláàjì mọ̀ ṣùgbọ́n àfi tí wọ́n bá káwọ́ sókè tí wọ́n bá ní kọ́ lọ́ọ́ ṣe báyìí fún yín lókù.
Tó Ọlọ́run.
Bàbá mi pè mí báyìí, bàbá mi ní mọ̀mọ́dù, mo ní ọ̀rọ̀ mọ̀mọ́dù torí máa fi ta mí lọ́fà àti kìbìtì etí tí tí mi lọ rí wí tí mo fi etí ọwọ́ ọ̀tún tí mo fi gbọ́ ká tó lọ rí sọpẹ́ṣọ̀ rẹ̀. Bàbá ní sóò pé nìkan kan sọ̀rọ̀ mi rárá, sọ̀rọ̀ káwọ́ sókè lórí ẹnìkan, wọn ni mọ́ káwọ́ sókè lórí ẹnìkan ò. Bàbá mi ń bẹ láyé ní sìn lọ bí wọ́n lè.
Allahu akbar.
Mo ní bàbá mi ní wọ́n ní torí pé gbogbo tí kálukú bá ṣe wọ́n ṣe wá sọ́dọ̀ mi tí mo sọ pé kò sí kọ́kàn mi tó tọ́kàn mi yẹn, ṣé màá wá dé kan pa ọ́ ni.
Allahu akbar.
Ètò mo lè sọ fún wọn náà nù, ètò mo lè sọ fún wọn náà nù.
Allah, Allah.
Àbíkọ́ mi yìí.
Ó yé mi.
So
Àgbọ́yé.
bí mo ṣe rí mi o.
Ẹ ṣeun bàbá, ẹ ṣeun.
Àwọn kan ní ìjọba wa tó wá padà wá rántí dábàá bí mílíọ̀nù, inshallah, because láì tara, I'm very much ready, sir.
Pẹ̀lú ògo Ọlọ́run, pẹ̀lú ògo Ọlọ́run. Ẹ ṣeun. Kódà èyí tẹ́ sọ yìí gan-an, bẹ́ẹ̀ bá tẹ̀ tún sọ míì bẹ́ẹ̀ tí etí ẹ̀ bá di gan-an, ó yẹ kó là, kó bẹ̀rẹ̀ sí ní ròdòdó ọ̀rọ̀ nínú ọ̀rọ̀ tó wà nílẹ̀, torí gbogbo àwọn tẹ́ sọ̀rọ̀ wọn, tẹ́ dárúkọ wọn, ẹ dúró ní dúró ń pé kán wá jẹ́rìí, kán wá dá, kán wá búra. Tí ò bá rí bẹ́ẹ̀, pẹ̀lú ògo Ọlọ́run, èmi á sì ṣe justice lórí according to my doings. Èmi á po oníkálukú wọn lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ bá ti send nọ́mbà gbogbo wọn fún mi, màá wá nọ́mbà Aláàjì Èjìdé, màá pe tiwọn, màá pe Aláàjì Jimoh Kọlá, màá pe Aláàjì Sàká Balógun, màá sì pe àwọn tó kù lábẹ́ bẹ́ẹ̀, màá pè wọ́n pẹ̀lú ògo Ọlọ́run láti béèrè àwọn kọ̀ọ̀kan lọ́wọ́ tiwọn náà bí ìsìn láì tàn án lá.
Bẹ́ẹ̀ni, ọwọ́ bàtà fi sọ̀rọ̀ yìí. Akàngélérè pé nítorí pé issue tí ń bọ̀ for 4 years ní.
Of course, of course, of course, of course.
So mo ti ṣe rí mi ẹ̀kẹ́ ní bá a mọ̀, about 700 videos ni mo ti ṣe lórí YouTube. 700 videos tó ti wà lórí YouTube.
La ilaha illallah.
Lórí ọ̀rọ̀ yìí náà sì ni.
Má ṣe o.
700 videos ni mo ti ṣe lórí rẹ̀. Èmi ní ọjọ́ sponsor nǹkan mi kí ẹnìkan ní bá mi gbé. You know how to do this, how to do everything.
Àbí.
So bó ṣe rí nìyẹn, bàbá.
Ẹ ṣeun, Ọlọ́run bá ṣe dáadáa fún yín, Ọlọ́run ní fi
Mo really appreciate o, mo really appreciate o gidi gan.
Ah, Ọlọ́run ni.
Mo appreciate o gidi gan.
Tó bá ti jẹ́
Ọlọ́run bá mi dúpẹ́ fún yín.
Bẹ́ẹ̀ni.
Àwọn ará Ògbómọ̀ṣọ́ bá mi dúpẹ́ fún yín. Àwọn ìjọ mi Ògbómọ̀ṣọ́ Movement Justice Forum, wọn ò ní fi yín lẹ̀ nínú àdúrà, wọ́n bá mi dúpẹ́ fún yín. Àwọn ọdúnṣe Ògbómọ̀ṣọ́ tó gbó lórí òdodo, wọ́n bá mi dúpẹ́ fún yín.
Inshallah, inshallah.
Kábíyèsí ìlú Ògbómọ̀ṣọ́, alálẹ̀ ìlú Ògbómọ̀ṣọ́ yóò wọlá oyè ibi tó fi wọ́n sí, yóò bá wa dúpẹ́ fún yín. Àwọn ọ̀rọ̀ yìí, ẹ̀rí gbogbo tó ti sọ fún yín bọ́ sọ fún pé kábíyèsí sọ pé kábíyèsí pé tí kọ́ lẹ́sẹ̀ ní kọ̀ọ̀kan.
Àtọ́. Allah. Allah.
Èmi jẹ́ kíní kan tó sojú mi dáadáa láàrin mi pẹ̀lú kábíyèsí. Kábíyèsí ni, "Don't abuse anybody."
Tuntun.
Mo rántí mi o.
Allahu akbar.
Yorùbá mi rí.
Bẹ́ẹ̀ni, bàbá.
"Don't abuse anybody." Torí pé kíní yóò padà parí, ẹ̀ẹ́dọ̀ wà láàrin ara yín.
Allahu akbar.
Inú mo ti gbọ́ kábíyèsí. So that is why you check all my video, ẹ̀ ní gbọ́ pé mo bú wọn. Èyí tí wọ́n ṣe ni mò ń sọ, èyí tí wọ́n ṣe ni mò ń sọ.
Allah.
Kò jù bẹ́ẹ̀ lọ.
Ẹ ṣeun bàbá, Ọlọ́run bá ṣe dáadáa fún, Ọlọ́run bá gùn lẹ́nu, Ọlọ́run ní dáadáa láàmú.
Àwọn àgbà ìpè mo ṣe dúpẹ́ fún yín ni, àwọn náà bá mi dúpẹ́ fún yín, ó dá mi lójú.
Inshallah, inshallah.
Ọlọ́run bá wàláhì, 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 ẹlẹ́dàá ìyá tí mo tara rẹ̀ jáde yóò bá mi dúpẹ́ fún yín.
Allahumma amin, Allahumma amin.
Ẹlẹ́dàá ìyá tí mo wàláhì tí ìyá mi fi jáde láyé, wọn ò bínú ọjọ́ kan sí mi rí.
Allahu akbar.
Àlùjọ mi sì jáde láyé at the age of 101.
Allahu akbar.
Wọn ò sì bínú ọjọ́ kan sí mi rí. Ọlọ́run wọlá ìfẹ́ tó wà láàrin mi pẹ̀lú ìyá mi, ogún ìfẹ́ tó ní sí mi. Ọlọ́run wọlá bẹ́ẹ̀, ẹlẹ́dàá wọn ò ní padà lẹ́yìn mi, pẹ̀lú ògo Ọlọ́run yóò bá mi dúró tì mí.
Allahu
Àmọ́ wà láì tí wọ́n bá sọ̀rọ̀ láti fi ba ẹnì kan jẹ́ àbí láti pé torí pé kí n bá fi gbójú lé láàrin mi pẹ̀lú ẹlẹ́dàá ìyá àti bàbá tó bí yóò mọ̀ bínú lérè.
Allahu akbar. Masha Allah.
So èmi ni anybody tó bá fẹ́ gbọ́ pé ìnáwó kó bú mi, kó ṣe ohun tó bá fẹ́ bú mi, èyí tẹ́lẹ̀ ọkọ̀ sọ fọlọ́ ni pé déédéé tó ṣe fún mi, wọn náà bá mi pín fún wọn padà.
Inshallah, inshallah.
Bó ṣe rí nìyẹn, bàbá. Bó ṣe rí nìyẹn.
Ẹ ṣeun, ẹ ṣeun Ọlọ́run fún wa ṣe, Ọlọ́run sì dúró tì wá, Ọlọ́run dá a láàmú.
Bó ṣe rí nìyẹn.
Ẹ̀mí gígùn Ọlọ́run ṣe fún kálukú wa pẹ̀lú gbogbo Ọlọ́run, gbogbo ara lórí òdodo lórí ọ̀rọ̀ yìí, Ọlọ́run ṣe ẹ̀mí gígùn fún wa. Ilé àtọ̀nà ọ̀rọ̀ ní dàrú, iṣẹ́ Ọlọ́run jẹ́ ó di iṣẹ́ láéláé. La hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Ọ̀dà wa, jazakumullah. Ẹ má rántí láyé, ẹ má gbàgbé láti bá mi send àwọn tó kù o, àwọn nọ́mbà yẹn tẹ ní lọ́wọ́ ọdún
àti ẹ lè tó ṣe ẹ̀rí pé ọ̀nà pọ̀, ẹ kàn ní text mi kí ẹ rán mi létí àwọn orúkọ rẹ̀ ṣe máa ṣe fún yín.
Inshallah, Inshallah, ó dà, ó dà.
Máa ṣe fún yín. Bí ìbá tiẹ̀ rí pé màá béèrè lọ́wọ́ àwọn ọmọ jẹ́ béèrè.
Inshallah, inshallah, ó dà. Kọ́lá ń di ọ̀rọ̀ wa. Assalamu alaikum warahmatullahi wabarakatuh.
Wa alaikum salaam wa rahmatullahi wa barakatuh.
الحمد لله رب العالمين، والصلاة والسلام على النبي الكريم محمد رسول الله صلى الله عليه وسلم. Kò sọ́mọ ọkọ Ògbómọ̀ṣọ́ kan, kò sí ọmọ ọkọ Ògbómọ̀ṣọ́ kan tírí ẹ̀ bá pé, ìbáà jẹ́ àfà, ìbáà jẹ́ pásítọ̀, ìbáà jẹ́ olóyè, Ìbájọba, kò sí ọmọ ọkọ Ògbómọ̀ṣọ́ kan tírí ẹ̀ bá pè tí ò ní support ilé Ayílára. Mo tún sọ, kò sí ọmọ Ògbómọ̀ṣọ́ kankan tírí ẹ̀ bá pè tí ò ní support ilé Ayílára lórí láti wá ìdí òdodo ọ̀rọ̀ yìí láwàdílẹ̀, tó bá jẹ́ pé tọlọ́run ní gbogbo wa bá fẹ́ ṣe o, pàápàá jùlọ ẹni tó pera ẹ̀ ní mùsùlùmí ní gbogbo ilẹ̀ Ògbómọ̀ṣọ́. Kò sí kankan nú wa tẹ́rí wa bá pé, tá a bá mọ tá ń gbà, tá a rẹ̀ mọ tá ń ṣe, tá a ní dúró lórí pé bá a ṣe fẹ́ sọ fún Aláàjì Èjìdé pé ẹjọ́ nítorí Ọlọ́run bàbá, tá a ní parapọ̀ sọ fún Aláàjì Èjìdé pé ẹjọ́ nítorí Ọlọ́run bàbá dáadáa yìí, ẹ máa fọ Ọlọ́run bá bẹ̀yìn, ẹ bá wa mọ bí ẹ bá wádìí bí Aláàjì Tọ́líyà tá a fi di ẹni tá lọ ṣe DNA, tá a fi di ẹni tá lọ ṣe DNA lórí ààrẹ wípé láti prove paternity ẹ̀ bó ṣe jẹ́ sílẹ̀ Ayílára. Ẹ jẹ́ àtẹ̀kọ́kọ́ fi òye ìpọ́n jẹ òye tó tọ́ sí ilé Ayílára lẹ̀ náà. Npọ́n tẹ̀ kílèmù pé ilé yẹn làwọn ti wá ná, ó lè má jẹ́ òye ìmáàmù lénìí, ó lè jẹ́ òye míì lọ́la tó ń jẹ nílé Ayílára. Tó bá jà lórí eléyìí nísìnyí kan wádìí òdodo ẹ̀, ọmọ ìmáàmù yìí lè dìde lọ́la kó lóun náà ọmọ ọmọlé Ayílára lòun, tó sì jẹ́ pé ilé Ayílára láwọn kì í ṣe ọmọ ilé Ayílára. Gbogbo orú nǹkan báyìí ló máa ń dá fìtínà alẹ̀ sínú ìlú. Tọ́lọ́run ní ká ṣọ́ra níbẹ̀ nípa ẹni tó bá dá fìtínà alẹ̀. So gbogbo ẹni tó bá fẹ́ sọpọ́tì ìmáàmù Tọ́líà lórí ọ̀rọ̀ yìí, tó bá lọ ń sọpọ́tì wọn nítorí pé bóyá ẹjọ́ wà nínú ìjọ kan, àbẹjọ wà nínú ẹgbẹ́ kan, tẹ̀mọ orúkọ tẹ̀ ń pẹ̀gbẹ́ ara yín, tí ìṣe ń po fẹ́ sọpọ́tì wọn láti wádìí òdodo, a ó ṣe mùsùlùmí o, ó sì níbẹ̀rù Ọlọ́run. Ntí mo sọ fún Aláàjì Èjìdé nìyẹn, èyí ò sí ń bẹ̀ láàrin èmi wọn àtọlọ́run ọba. Mo ní bàbá, èyí tẹ́lẹ̀ ṣe tó lè dáa jù tíṣẹ́ yín á fi pé wájú Ọlọ́run, tọ́rọ̀ bá ti dìde tó bá ti rí báyìí, a ti wà ní civilized life la wà báyìí, ayé ti lajú ju gbogbo nǹkan lọ. Àwọn kan dúró ń pé kì í ṣọmọlé Ayílára. Àwọn kan ní ọmọlé Ayílára ni. Igun tó sọ pé kì í ṣọmọlé Ayílára pọ̀ ju àwọn tó ní ọmọlé Ayílára ni lọ. Tàbá fẹ́ fi ìyẹn wọ̀n, á tẹ̀lé àwọn tó pọ̀ ju ẹni tí ò pọ̀ lọ. Ṣùgbọ́n àní fi ìyẹn wọ̀n, bàbá, ẹ wádìí bá ṣe ṣe DNA pẹ̀lú kìkíní àti igun kejì pẹ̀lú afa àtọ́lẹ́à, tá a fi àwọn méjèèjì ṣe DNA pẹ̀lú wọn. Tó bá prove yes nípa ọmọlé Ayílára ni wọn, tó bá prove positive, àyè wà fún wọn láti sùn gbogbo àwọn tó bá ní wọn kì í ṣe ọmọlé Ayílára. Orí òdodo lèmi máa dúró sí. Ìyẹn ló yẹ kẹ́ ṣe níṣẹ́ bàbá wa Mọ́nsúrù Èjìdé. Mo fọlọ́run bá bẹ̀yìn. Tẹ́ bá fẹ́ ṣètò Ọlọ́run lóòótọ́ o, tí ó bá jẹ́ pé ní nǹkan míì lọ́kàn tẹ́ fẹ́ gbà ń bẹ̀ nítòótọ́, ntẹ́bí expect kẹ́ ṣe nìyẹn tí mo lè bá wọn sọ nìyẹn. Ẹlẹ́kejì, àfáà wa yìí, àfáà wa Zubair lọ́ba níkà, wọ́n àlẹ́ẹ̀jì mọ́sálásí nígbè kankan ṣẹlẹ̀ ń bẹ̀. Tó bá jẹ́ pé kò bá sí nǹkan kan bẹ̀ lóòótọ́, kí ló dé tẹ́ ẹ̀gbà kan wú bẹ̀, kan wúlẹ̀ mọ́sálásí yẹn, èlé náà fi ń rẹ́lẹ̀, kan wú mímbàrún yẹn, èlé náà fi ń rẹ padà. Tó o bá bá nǹkan bẹ̀, tó bá wù yẹn lè ṣe fún Alhaji Zubair lọ́ba níkà. Orí òdodo lè máa dúró lé. Kódà kódà orí ẹ̀fẹ́ àfẹ́ tèmi gan fúnra mi, màá sọ bó bá ṣe rí. Ẹ gbádùn mi, màá sọ bó bá ṣe rí. Tó bá dá gbogbo yín lójú pátá bẹ́ẹ̀ látòrí Imam Tọ́lẹ̀ Lórí Aláàjì bàbá wa Èjìdé, títí lórí gbogbo àwọn tí ń bá a jà wípé nítorí ń sọ̀rọ̀. Tó bá ti dá gbogbo yín lójú lóòótọ́ pé kò sí nǹkan kan táwọn ìmọ̀ mọ́ṣáláṣí yẹn lóòótọ́, ẹ ṣe gbà kan wú bẹ́ẹ̀, kí ló dé tẹ̀ hán náà tẹ̀ fi block ẹ̀, táwọn abẹ̀ sí ní tag ẹ̀, tó ń pariwo lè mọ́ lórí? Téèyàn bá àlẹ́jì mi tí mi rẹ̀ ní kankan ní cupboard, máa láwọn tó ń kó àṣẹ tó bá fẹ́ ṣe. Tí bá ti wá free tán, tó ti yanjú, tó ti dá lójú tán, èmi á ṣẹ̀ wá bẹ̀rẹ̀ tèmi. N tó ń pè lódodo nìyẹn. Ala yahkum rabbika wala takunanna minal mumtarin. Ìyẹn fún gbogbo ọ̀rọ̀ tá a gbọ́ nú ọ̀rọ̀ yìí. You understand? Orí pé ẹnìkan ń bẹ ń bẹ tó yẹ kí n bá wí, ń bọ̀. Gbogbo àtàwọn fẹ́ pè wọlé ń ṣàyè wà láti pè wọlé o. Ẹni tí mo ní màá pè tẹ́lẹ̀ tó jẹ́ kí lorúkọ wọn, Brother Hassan, láti sọ̀rọ̀ ìyá wa Musili. Ẹ̀yin náà ṣàkíyèsí àwọn méjèèjì tí mo pè, tọ́lọ́mọlé Ayílára làwọn tó ń mú ìmáàmù Tọ́líà tán support wọn gẹ́gẹ́ bí ọmọlé Ayílára. Wallahu alam, bí owó náà rí gbà ń bẹ̀ ni o, I don't know. Bọ́lá kan náà ń gbà ń bẹ̀ ni o, I don't know. Bí ìfẹ́ náà lọ́kàn fẹ́ràn ẹ̀ naturally bẹ́ẹ̀ ni, wallahu alam. Ọlọ́run ti ní wala tajassasu. Ṣùgbọ́n tí fìtínà kan bá fẹ́ bẹ́ ẹ wádìí yẹn yìí ní tọpinpin ẹnìkan. Nítorí kálukú bá torí ẹ̀ fi ń support oríṣiríṣi lórí tó wà nílẹ̀ yìí, Ọlọ́run rí ọkàn ní kálukú. Ṣùgbọ́n ẹ ṣàkíyèsí àwọn méjèèjì tí mo pè, bàbá kìíní tí mo pè, wọn ò fún mi nígbà láyè nígbà tí mo ti sọ àwọn ọ̀rọ̀ kan táwọn náà ti mọ̀ pé ah, ọ̀rọ̀ yìí ibi tó dé yìí, àwọn lérò pé ah, astagfirullah. Gẹ́gẹ́ bí mi ṣe rí o, mo fẹ́ lè rí pé bàbá máa ń pa àwọn ò lè deny àbá àwọn ò lè defend ọ̀rọ̀ yẹn náà fi lè continue conversation. The same thing, obìnrin tí mo pè náà tó jẹ́ Aláàjà Musili, tó jẹ́ Aláàjà Musili tìlẹ̀ Àyílára, òye kìíní kan lórúkọ wọn náà, òye tọ́ka, òye tọ́ka àbí òye tó kà, mi rántí. You understand? Gẹ́gẹ́ bí mi ṣe máa ń ṣe, inshallah, fáwọn àtàwọn fẹ́ pò wọlé, mo fẹ́ fi 40 minutes sílẹ̀. +1 +1 404. Ẹ má pe nọ́mbà tó bá wà lọ́wọ́ yín tẹ́ ti mọ̀ tẹ́lẹ̀. Èyí tí bá post ní kẹ́ wo screen ẹ̀ kẹ́ pè. Ó lè lọ jẹ́ nọ́mbà tí mo fi ṣe program lẹ́fẹ̀ẹ́ lọ pè, màá sì máa kọ́ tì yín ní tẹ́ bá ti ń pè. Nọ́mbà tí bá post ní kẹ́ pè, ní kẹ́ pè wọlé sí, +1 404. Wọ́n ti parí iṣẹ́ ń tiẹ̀ ṣe. +1 404 513 7805. Fáwọn àtàwọn abẹ́ pè wọlé, +1 404 513 7594, 7594. Is it a WhatsApp or direct call? Gbogbo ẹ̀yin tó jẹ́ pé èébú lọ́lọ́run fi kẹ́yìn náà, òye kálẹ̀, ẹ ṣeun. Orúkọ ìyá nìyẹn. You understand? Orúkọ ìyá yẹn ni Alhaja Musili yẹn, àwọn tí mo pè tán wà ní igun àwọn tó support Ìmáàmù Tọ́líà. Kí lè dìtẹ́tì inú ọ̀rọ̀ tán sọ gẹ́gẹ́ bí ìwádìí tá a jọ ń ṣe papọ̀? Gẹ́gẹ́ bí mo ṣe sọ ṣáájú, gbogbo ẹni tẹ́lẹ̀ ẹ̀ bá pé nínú mùsùlùmí bá ṣe support ilé Ayílára tá a fi wá justice lórí ọ̀rọ̀ yìí, ó gbọ́dọ̀ jẹ́ wá lógún. A gbọ́dọ̀ torí pa nífẹ̀ẹ́ ìmáàmù gẹ́gẹ́ bọ́n ṣe mọ̀rọ̀ sọ, àbí nítorí pé bọ́n ṣe wà learned ara. Ẹ jẹ́ àkọ́kọ́ wádìí òdodo yìí ná. Ẹ sì wo fídíò tí mo post kọjá Tí ò ju kò tẹ̀ tó 1 minute gan, mo sì ní fúlẹ̀ lọ́wọ́ o, tí ọba Ghandi ń sọ pé ohun táwọn sọ ni pé ẹ lọ wádìí bẹ́ẹ̀ ṣe yanjú pẹ̀lú àwọn fámìlì yín. Èyí tẹ́ fi ń béèrè 20 million lọ́wọ́ àwọn yìí, àfa yìí ò understand tí mo sọ ni. Àní kẹ́ lọ yanjú pẹ̀lú fámìlì yín bẹ́ẹ̀ ṣe jọmọlé àbí bẹ́ẹ̀ ṣe jọmọlé. Ó wá change narrative sí wá títa fáwọn èèyàn pé ọba tó jẹ́ Kìrìsìtẹ́nì fẹ́ yọ mùsùlùmí lóyè ìmáàmù ọba.
3 0
Ṣé ìsìlámù nìyẹn?
2.
Asalaamu alaikum, first caller. Asalaamu alaikum. Nọ orin pété. Ṣé ìsìlámù nìyẹn? Ìsìlámù ò gba kásàbòsí fẹ́ni kankan, kò bá jẹ́ lẹ́bọ, kò bá jẹ́ kìrìsìtẹ́nì, tí ò bá ti ṣàbòsí wá. Ìsìlámù ò gba ká ṣàbòsí ẹnì kankan, ká sọ òdodo, ká lè ṣe déédéé pẹ̀lú wọn lọ́lọ́run bá pa wá láṣẹ. Ọba tó bá ti jẹ́ ọba ìlú kan, ó ti di ọba olórí gbogbo tó bá ń jẹ́ ẹ̀sìn nílùú yẹn. Ẹ gbọ́, nǹkan ẹyọ kan tẹ́lẹ̀ torí ẹ̀ lẹ́fẹ́ bọ́ bàjá, ẹ̀ tún lè bàjá ìjà físíkà, nítorí ibi tá a báyé dé sí, ilé ẹjọ́ náà lẹ́gbẹ̀ẹ́ lọ. Tó bá ní pé kẹ má ṣẹ̀sìn yín, ńpẹ́sìn tó ń ṣe òun ni gbogbo yín gbọ́dọ̀ ṣe gẹ́gẹ́ bí ọba ìlú. Ìyẹn nìkan lẹ́lẹ̀ lẹ́fẹ́ bọ́ bàjá lé lórí, tí ó sì sí ọba tó lè sọ ọwọ́ ẹ̀. Ọba yóò ní kẹ má ṣe ìsìláàmù wa rárá. Ọba yìí ní ẹni tó ń yàn yìí, àwọn ìdílé ti dìde tì í, bó tilẹ̀ jẹ́ pé ọba àná ló yàn gẹ́gẹ́ bí gbogbo nǹkan ṣe tó fi di pé wọ́n rí yàn, gbogbo ọ̀nà tó wọ́n tán ọba àgbègbà tó fi di pé wọ́n padà rí yàn, wọ́n sì ń de wọn ní láwàlí ńgbà náà. Táwọn òdílé wa padà ń suspect àbí detect wípé rárá, ẹni yìí ń ṣe ọmọlé wa, pẹ̀lú tí a rí yìí ó, ẹni yìí ń ṣe ọmọlé wa, ó kàn wá claim tí ń ṣe tiẹ̀ ni. Ẹ̀tọ́ gbogbo mùsùlùmí ilẹ̀ ìlú yẹn nìkan dìde láti lè wádìí lẹ́nu ìmáàmù náà, báwo lè ṣe jọmọ lé yẹn gan-an? Ẹ̀yin náà ṣàlàyé, ẹ̀yin náà ṣàlàyé tẹ́ bá fẹ́ sòdodo. Ìkúntà sọ̀dìkì ìkúntà mùmínìn, tẹ́ bá jẹ́ mùmí ní òdodo, tẹ́ bá sì jẹ́ olódodo, ó yẹ kẹ́ lè ṣàlàyé gẹ́gẹ́ bẹ́ ṣe jọmọ lé yẹn. Tó bá accuse mi sí pé mi sọmọ lé bàbá mi mọ́, tó sì bọ́ sórí social media, tí n bá jáde, ẹ̀tọ́ àwọn mùsùlùmí tó mọ̀ mí, ẹ̀tọ́ wọn ni kó dúró tì mí. Báwọn kan fẹ́ fi nǹkan tó jẹ́ ẹ̀tọ́ mi dùn mí nínú ẹ bàbá mi o, tí n bá dẹ̀ ti ké síta, àfàì ké síta mi, ó wù mí kí n dájà ní ọwọ́ ìsàlẹ̀ nìyẹn, láì má jẹ́ kẹ́ni kankan gbọ́ ta. Ṣùgbọ́n tó bá yẹ lè mú mi tí mo pariwo ta gẹ́gẹ́ bí àwọn ilé ayélujára ṣe pariwo ta yìí, ẹ̀tọ́ àwa mùsùlùmí ká dá sí.
4
Assalamu alaikum.
Ẹ kálẹ́.
Assalamu alaikum. Hello? Kí ló dé ń cut the phone? Ṣé kìí ṣe Muslim ni? Ẹ tó bá ṣe Muslim, ẹ dẹ̀ sọ pé èmi ò ṣe Muslim o. Tẹ́ bá ṣe Muslim, èmi ò ṣe Muslim o. Mo kàn ní suggestion kan tí fẹ́ sọ lórí ẹni. Then I will listen to you. You don't have to hang up the call. You understand? So gbogbo ohun tí ó ń ṣẹlẹ̀ yìí tó wà ńlẹ̀ yìí, mo ti pe àwọn bàbá wa rọ́bìtọ̀ kọjá lórí ọ̀rọ̀ yìí. Mo dẹ̀ mọ̀ pé ìgbésẹ̀ tí ń lọ lórí ẹ̀. Èyí tó wà nílé ẹjọ́ ǹsìn, tó bá padà yanjú ẹ̀ tán, èyí tó máa tẹ̀lé òun náà ni láti wádìí paternity ìmáàmù Tọ́lẹ́à. Báwo náà ṣe jẹ́ lé Ayílára? Sọmọ ọbẹ̀ ni wọ́n lóòótọ́? Torí àwọn tá a pè nínú àwọn ọmọ ilé Ayílára tí ń support ìmáàmù Tọ́lẹ́à, wọn ò fẹ́ lè rí nǹkan gidi kan fi múlẹ̀ pé lóòótọ́ ni pọmọlé Ayílára ni wọ́n. Ẹ̀rí ló sì pọ̀ lọ́wọ́ àwọn tó ní kì í ṣọmọlé Ayílára rèé, tó sì ṣàlàyé bó ṣe jẹ́. But unfortunately, kódà mo máa ń sọ tí bá sọ̀rọ̀ tán pé gbogbo ìwọ tó bá mọ̀ pé ọmọlé Ayílára tòótọ́ ni ẹ́, Tó support ìmáàmù Tọ́líà ń pọ̀ mọ́lé Ayílára ni, táwọn ẹgbẹ́ nínú ilé Ayílára sì sọ pé rárá o, kì í sọmọ àwọn. Ìwọ náà jáde, feel free láti pè láti lè ṣàlàyé ara ẹ gẹ́gẹ́ bó ṣe wà ṣúọ̀ pẹ̀lẹ́rìí tó ní pé ọmọ ilé Ayílára ni ẹni yìí. Èé ṣe ta fẹ́ máa fàbọ̀ sí ṣe Islam láwa mùsùlùmí?
2, 3,
Èé ṣe ta fẹ́ máa fàbọ̀ sí ṣe Islam láwa mùsùlùmí?
0.
Hello.
Hello, salam alaikum.
Wa alaikum salam wa barakatuh. Ẹ̀rọ o.
Hello.
Ẹ̀ka lẹ́mà.
Yeah. Lórí ètò tẹ́ ń ṣe náà ni a
Ẹ lò, ẹ bá mi lò volume tẹ fi ń gbọ́ mi yẹn lákọ̀ọ́kọ́ so that ẹ lè gbọ́ mi dáadáa direct.
Ok, sir.
Yes, ma.
Yeah. Ìbéèrè tèmi lórí ọ̀rọ̀ tó ń lọ yìí ni wípé ṣé àwọn aráàlú ayé rárá tó gbé àfáà Yunusa wá láti ilẹ̀, ṣé wọn mọ̀ mọ́ lọ́mọ alé tó tó gbé wá ni?
Ṣé ìbéèrè yín yẹn mà?
Ìbéèrè mi nìyẹn lákọ̀ọ́kọ́.
Ẹ jẹ́ ń dáhùn yẹn náà.
Lẹ́ẹ̀kì.
Ẹ jẹ́ ń dáhùn yẹn náà kó má bàa pọ̀ jù, you understand? Àkọ́kọ́ ni pé tẹ bá follow program mi, mọ̀ bí aṣákọ̀ọ́kọ́ tẹ̀ ń wò ní àbí ẹ ti ń wò ó bọ̀ tẹ́lẹ̀.
Mo ti ń wọ àwọn kọ̀ọ̀kan bọ̀ tẹ́lẹ̀.
Ok, lára àwọn tẹ ti ń wò bọ̀ tẹ́lẹ̀, mi mọ̀ bí ẹ ṣàkíyèsí tẹ ti gbọ́n pé àwọn kan nínú àwọn ọmọ Ayílára náà mú wọn wá, kì í ṣe àpapọ̀ ilé Ayílára ló accept npọ́nmọlé àwọn ni. Lẹ́tà tó wá di pé ìmáàmù gan débẹ̀ tán, tán bẹ̀rẹ̀ sí ní kódà kó tó di pọ́n bẹ̀rẹ̀ sí ní sọ ìtàn báwọn ṣe jẹ́ ọmọlé Ayílára náà, ti kọ lẹ́tà pé àwọn ọmọ ẹni yìí ní ọmọlé Ayílára, but lẹ́tà yẹn wọn ò jẹ́ kó ráyè fly nílé ọba kó tó di pé ọba tàná jẹ́ ṣaláìsí. So it's not all of them that accepted him as one of them. Àwọn kan nínú wọn, ó dàbí ẹbí tó pọ̀ ni. Àwọn kan á gba tí èèyàn, àwọn kan á sì jẹ́ni tó jẹ́ pé ní tó fẹ́ jẹ wọn kò sí tó lè fi ta ẹbí dànù pẹ̀lú tó máa fẹ́ jẹ. Kò sínú ẹbí tí yẹn ò sí.
Bẹ́ẹ̀ni.
Ṣe understand? So n tó ṣẹlẹ̀ láàárín yẹn gangan nìyẹn.